Dalẹ̀. Ọ̀rẹ́ òtítọ́ ni ọ́ o. Ẹni bá ní ọ, ó sì lóhun gbogbo. Ó lóhun gbogbo láyé lọ́run. Ìwọ ló sọ nínú ọ̀rọ̀ rẹ wípé Ọlọ́run ọ̀rọ̀. Ké pè mí ní ọjọ́ ìpọ́njú. Bẹ́ẹ̀ ni o. Èmi ó sì gbọ́ ohùn rẹ. Màá fi ohun alágbára tí ìwọ kò mọ̀ ọ́ o. Aláṣẹ láyé. Màá ṣe tìrẹ láṣẹ pé Aláṣẹ lọ́run. Ọ̀rọ̀ rẹ á wá dàríyànjiyàn lójú ọ̀tá. Olórí ayé wá dàgàrú tún àga tò. Tètè jẹ́ ó dàbí àlá. Ọlọ́run májẹ̀mú o. Bíbélì ló sọ fún mi wípé Ọlọ́run ìgbàanì. Ògo ilé ìkẹyìn yóò pọ̀ ju ti ìṣáájú lọ. Májẹ̀mú ọ̀rọ̀ wá fọhùn jáde. Àwọn tó rí ọ ní ìgbàanì, ayé wọn ò tún wà bákan náà mọ́. Ìṣẹ̀lẹ̀ ìyanu gbọ́dọ̀ ṣẹlẹ̀. Ọlọ́run ìpè mí o. Kábíyèsí o. Tètè wá ṣe bí ọba. Káyé ó tó sọ̀rọ̀ o. Ọlọ́run Ẹ̀sìnkáyà Olúbóyè Ọmọládé. Wá fi àánú ńlá gbé mi dìde. Káyé ó torí wí. Àánú ń bẹ lọ́wọ́ rẹ o. Ṣé bí ọmọ tó bá ṣèfẹ́ bàbá rẹ̀, ó di dandan kó rójú rere bàbá ọmọ. Ọlọ́run lè bó. Abiyamọ ró. Gbéra lẹ̀, ó dìde tó gbé mi pọ̀ kí n má jábọ́ lẹ́yìn rẹ o. Tètè ṣe bó ti ṣe. Tó bá ti dàbí àlá tán, òkìkí akàn o, ariwo ata. Bẹ́ẹ̀ ni o. Gángan yóò sọ, kùtùkù àwù, nítorí dídé rẹ o, ó máa mi àyè. All other speakers remain silent. Ayérayé o. Jẹ́ ó dàbí àlá kíákíá. Ọlọ́run májẹ̀mú o. Jẹ́ ó dàbí àlá o lójú ọ̀tá.
Jẹ́ kó dàbí àlá lójú ọ̀tá. Ní ìgbà tí Ọlọ́run ọba yóò dá ìkólọ èmi àti ẹ̀yin padà, yóò dàbí àlá lójú àwọn ọ̀tá wa ni. Inú ọ̀tá yóò máa dùn nígbà tí èèyàn ò bá rí jẹ, tí ò bá rí mu. Ọ̀tá yóò máa yọ̀ nígbà tí ènìyàn bá wà nínú ìpọ́njú kan tàbí ìkejì. Àmọ́ ní ìgbà tí Ọlọ́run ọba mi bá gbé àrà rẹ̀ dé, ní ìgbà tí Ọlọ́run ọba mi bá ṣe ìyanu nínú ayé ẹ̀dá, yóò dàbí àlá lójú àwọn ọ̀tá wa. Tó ẹ kú lé báyìí, òun kí gbogbo ẹ̀yin ará mi nílé o, ẹ kú ọ̀nà báyìí náà ń kí gbogbo ẹ̀yin èrò ọ̀nà. Èmi ọmọ yín rèé, Ọba Táíwò Ọ̀làríwájú ọmọ Jímọ̀ yín rèé, Àwíkòkò lójú ọlọ́rọ̀. Ǹjẹ́ bí ọlọ́rọ̀ ìbá gbọ́, kí ni kò ṣe? A ní kó má ṣòǹkóhun, àmọ́ bẹ̀tì kó ṣáà ti bá wa tún ibẹ̀ ṣe. A ó máa sọ ọ̀rọ̀ kóńkó ọ̀rọ̀ sí àwọn ìjọba wa lórílẹ̀‐èdè Nàìjíríà, sí àwọn ìjọba wa káàkiri gbogbo ìlú pátápátá, tàbí ká kú sọ wípé sí àwọn ìjọba tó bá nífẹ̀ẹ́ aráàlú wọn dénúdénú dénúdọ́kàn. Ibi táwọn lọ ṣàlẹ́ òní ò jìn rárá, àmọ́ àwọn Oríta ibi táwọn máa yà ó pọ̀ díẹ̀, nítorí pé àkàìmọye fídíò tí ń jà rìnrìn tí èmi àti ẹ̀yin ti jọ ń wò lórí afẹ́fẹ́. A ó máa mú díẹ̀ díẹ̀ nú àwọn fídíò yìí wá nípa ọ̀rọ̀ 5G. 5G, èmi àti yín à ń lo àwọn smartphone tá à ń rí tàbí tá à ń lò nulẹ̀. Nínú rẹ̀ náà láti ń gbádùn Facebook tájọ́ ń wora wa yìí. Nínú àkàìmọye àwọn àǹfààní tí ń bẹ nínú àwọn fóònù yìí náà, láti lè máa pera wa, ká máa bára sọ̀rọ̀, láti lè padà wá, láti lè máa fi ohùn ránṣẹ́, àní láti ń gbádùn oríṣiríṣi èyí tó ń lọ ní àgbáyé. Àmọ́ gbogbo èyí tá à ń sọ yìí, látòrí 1G, 2G, 3G, 4G, àmọ́ ó ti wá dé orí 5G báyìí. 5G yìí ló ń sọ wípé ń gba ẹ̀mí ọmọdé, ń gba ẹ̀mí àgbàlagbà. 5G tá a ṣẹ̀fẹ́ máa lò yìí, wọ́n ní wọ́n ṣẹ̀fẹ́ lọ́ọ̀ṣì rẹ̀ ní 5G gbẹ̀mígbẹ̀mí, 5G tó jẹ́ wípé àìkàìmọye òkú ni yóò sùn nígbà tí wọ́n bá bẹ̀rẹ̀ rẹ̀ ní tòótọ́. Ìjọba ìlú Nàìjíríà, ǹjẹ́ àwa tilẹ̀ nílò 5G yìí? Àbẹ́ẹ̀rí pé ọ̀làjú ti wá dáyé báyìí. Ọ̀làjú yìí máa ní fà tí gbogbo ohun burúkú fi ń kọlu ohun burúkú. Ọ̀làjú tó dé yìí ló fà á tí gbogbo ohun burúkú fi ń ṣubú lu ohun burúkú. Àmọ́ àjọ ń bẹnu ayé yìí, ayé ń sún síwájú. Kábíyèsí Ọlọ́run bá mi. Bẹ́ẹ̀ bá wà níbí àyí ní àyín ní ọ̀sẹ̀ tó kọjá, nígbà tí a mú ohùn arákùnrin kan wá tí wọ́n sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ coronavirus tá à ń pariwo. Arákùnrin yìí jẹ́ kó yé mi àti yín wípé ní tòótọ́ coronavirus ń bẹ, àmọ́ àwọn ènìyàn ni wọ́n fa coronavirus nípa abẹ́rẹ́ tí wọ́n lọ gún sí ara àdàbà kan. Wọ́n ní wọ́n mọ̀ọ́mọ̀ ṣe ni, àmọ́ coronavirus yìí kéré lẹ́gbẹ̀ẹ́ 5G. Alàgbà yìí sọ̀rọ̀ yìí ní ọ̀sẹ̀ tó kọjá, àmọ́ èmi àti yín rò bóyá irọ́ ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀. Àìmọye fídíò tí wá jáde tá a ti jọ gbọ́ dáadáa lẹ́nu àwọn èèbó fúnra wọn wípé 5G yóò dáa, 5G yóò dáa. A ó máa gbọ́ àkàìmọye fídíò káàkiri tí wọ́n máa mú wá sórí ojú amóhùnmáwòrán wa, a ti gbọ́ dáadáa. Àmọ́ kí n tó bẹ̀rẹ̀ sí mú àwọn fídíò yìí wá o, mo kí gbogbo ẹ̀yin olùfẹ́ mi tí ẹ bá mi pàdé ní àṣálẹ́ òní. Bẹ̀rẹ̀ látòrí Adéọlá Ọmọwùnmí Akínwádé, ẹ máa káàbọ̀ sórí ètò yìí. Mo kí ẹni bí ẹni, ènìyàn bí ènìyàn, ìyẹn Adétòrò Ṣẹ́gun, ẹ káàbọ̀ sórí ètò yìí o. Mo kí Prince Adélékan Ramadan, mo kí Kazeem Ayọ̀dèjì Agboola, ẹ káàbọ̀ sórí ètò yìí bákan náà. Mo kí ẹni bí ẹni, ènìyàn bí ènìyàn, Dáre Ṣítàbí, ẹ káàbọ̀ sórí ètò yìí o. Mo kí Thomas Abiola, ẹ káàbọ̀. Mo kí Olúyọ̀lé Adégòkè, bàbá mi dáadáa, àwọn tí Abbas Àkàndé ọmọ Arápálá, ẹ káàbọ̀ sórí ètò yìí sà. Mo kí Alájà Abẹ́ní Gold, ẹ káàbọ̀. Mo kí Àjọkẹ́ Sáni, bákan náà ni mo kí Adéyá Olúṣọlá Olúyẹmí, ẹ káàbọ̀ sórí ètò yìí o. Mo kí Fúnkẹ́ Òdùnúsì, ẹ káàbọ̀. Mo kí Olórí Ògúnrẹ̀mí Abẹ́wàjì, ìyá mi dáadáa, ẹ káàbọ̀ sórí ètò yìí. Bákan náà ni mo kí Sulat Azan, ẹ káàbọ̀. Mo kí Dàsọ́lá Ọlásàlámì, mo kí Òrùmà ènìyàn mi, ẹ káàbọ̀ sórí ètò yìí. Bákan náà ni mo kí ìyá mi dáadáa Dúpẹ́ B&S, àfẹ́jù promoter tó káàkiri gbogbo àgbálá ayé, tó fi ìlú London ṣe ibùgbé, ìyáláyà, ẹ káàbọ̀ sórí ètò yìí mà. Bákan náà ni mo kí Táíwò Ọ̀rẹ́jọbí, ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Mo kí Òyeládé Fúnkẹ́, ẹ káàbọ̀. Ó yá o, Bákan náà ni mò ń kí bàbá mi wòlíì iyún wòlíì Ayégbùsè JP, ẹ káàbọ̀ sórí ètò yìí. Ẹ bá mi pín fídíò yìí káàkiri àgbálá ayé. Ẹ jẹ́ kó dọ́dọ̀ alára, kó dọ́dọ̀ àjèrò, ẹ jẹ́ kó dọ́dọ̀ ọ̀rọ̀gún ilé ìlà wípé ọba Táíwò Ọlárẹ̀wájú ti ń bẹ ní orí ètò. Ẹ jẹ́ àjọgbọ́ ohun tá a bá mọ̀ láàmọ̀. Àǹfààní tèmi àti yín rí gbọ́, àǹfààní tá a jọ nígbà yìí pé a ti gbọ́, a sì ti mọ̀, kí wá ní ọ̀nà àbáyọ. Àmọ́ ò, ẹ jẹ́ àjọ gbọ́ fídíò tí wọ́n máa mú wọlé yìí. Gbogbo wa ti jọ gbọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, àmọ́ ẹ jẹ́ àjọ fi kẹ́kọ̀ọ́. Nígbà tí àwọn ènìyàn bá ń sọ̀rọ̀ báyìí, àwọn òbí ń ṣeré àbọ̀ ń parọ́. Ẹ jẹ́ àgbọ́, ó yá o, ẹ jẹ́ àjọ wo fídíò yìí náà. Mo ń bọ̀, mí tí ì dé. Ẹ share fídíò yìí, ẹ share rẹ̀, ẹ share fídíò yìí dáadáa.
You are such a conspiracy theorist. People called me nuts and called me crazy and all kinds of stuff. 10 years down the line, people are calling me from all over. "Joe, that thing you said, it's happening. Oh my gosh, you saw it, you saw it." I wasn't even prophesying. I was just telling them based on research that I had carried out. A lot of us in this world don't react unless something goes fundamentally wrong. Just like when the thing hits you like a buck in the head, that's when many of us wake up. Coronavirus, look at the hysteria. We have poverty today in the world. It has killed way more than even Ebola, SARS, Corona could ever kill in 1,000 lifetimes. I have never seen this level of hysteria around poverty and its ravaging effect in Africa and so many other places. Obesity, disinformation, all these things have been killing. No hysteria. Why Corona? And this is not to play down on the impact or the effects of the coronavirus. I mean, it's only a madman who will deny the effect of the coronavirus, which we can all see every day, how much it's killing and how fast it's spreading. Only a madman. So I'm not playing down on the effects of Corona, but why the hysteria? I always want to ask why. It's almost like a shutdown of all human activities as we know it. Whole cities are under quarantine. Whole nations are under quarantine. Borders are being shut down. Social distancing is being promoted. People are being told they're going to go under mandatory vaccination, like one of these countries in Europe has just said. Mandatory vaccination. Why must I be mandatorily vaccinated? Why? What is in the vaccine? Don't I have the rights anymore to say, "No, I don't want it"? You see, when things like this happen, you lose your rights. Because the system of the Antichrist, which is what you call the New World Order, means that you have to relinquish all of your rights. And that's exactly what is playing out right now. You don't have rights anymore. Because in the Illuminati, they have something they call the problem reaction solution. I've talked about it in so many of my videos if you followed me long enough. Illuminati will go and use a proxy to create a problem, manufacture a problem actually. Man-made problem. They use a proxy, or they will do it from behind the scene, and then they will sit back and allow the people react to it hysterically. People are losing their mind, losing their cool. "Oh my gosh, we're about to die." That's reaction. And then they already had a solution in place, a solution for that problem which they created. But they know that if they introduce that solution to you under normal circumstances, you will stone them to death. So what they would do is that they just let you react to the problem they've created and make you cry out for the solution, which is also going to be a solution that will ensure your rights are taken away. And so when you react that way, they will now bring that solution by force to you. You are begging for that solution now, something that ordinarily you would never have loved for them to give to you. Problem, coronavirus. Reaction, hysteria, shutdown, border shutdown, social distancing, and then solution, mandatory vaccination. That's exactly what is going on right now. When things like this happen, for those of us who still think like humans, The first thing that comes to mind is Revelation chapter 13. The New World Order, the Antichrist system. The Antichrist is going to rule the world with one world religion and one world government. And so there's a guy called Anthony Levandowski. Anthony Levandowski came up with something he calls the Church of Artificial Intelligence. And he created a church of artificial intelligence. Can you imagine that? You know, I've told you people several times in my videos that the future of our world is AI, artificial intelligence. The Antichrist is going to rule this world. He's going to use artificial intelligence to rule the world. And you can see what these people are doing right now. You see what they're doing? They are telling everybody to go home and work from home. They are telling people who want to do conference, international conference abroad, have your own web conference. Everything is now web-based. Everything is web-based. Everything is now done through the internet, which is what? AI. So now they have finally brought you to a point where you are meant to disconnect from other human beings, have very little to no interaction with your fellow human beings, which is what they promote as social distancing. And then they make you become addicted to your new god, which is artificial intelligence, especially now that 5G is about to be launched. So all the things you couldn't do before, you can easily do now. You can attend meetings abroad from your home. AI becomes your God. Data becomes the breath of your life. You have just changed overnight without knowing it. And it's not going to change anytime soon. So you can see how many companies have told their workers to work from home now. You see how they have herded everybody like a sheep going to the slaughter. The people, years ago when we used to scream about this, and people would tell us, it is not possible, Joe. How can you just control entire population like that? How can you get everybody on lockdown and get them to do this and do that? Oh, well, we have mandatory vaccination going on in Europe. One guy said I had to run away from UK because I know mandatory vaccination is coming to UK soon. And I told my people that will come 10 years ago. You say, no, it was not possible. It's happening before our eyes. And when they have made you to become so used to AI, artificial intelligence, and then, my God, you want to go to worship God, you worship through the internet. You want to go for shopping, you shop through the internet. You want to watch a movie? That's why Netflix is so big now. Going to the cinema, you can't compare anything. Netflix is the big, everything is online now. So they want to now consolidate it and make it a way of life for you. Now, what is the end result of that? When they have done this, you know you can now shop online, do everything online with little to no interaction with anybody out there. The time is going to come when they will let you know, you see, all this you're shopping online, because now pretty much everything you do is online and you have to use your card. They said that card has issues. We need to change the card. And from changing the card now, we need to get something more efficient, because now you know you don't have any other option, because the only option you have is online. If they tell you that you have to get a microchip, which is actually the mark of the beast, that you have to get a microchip to be able to shop online or do other things, you will not hesitate to take it, because you don't even have any option of going to do anything outside, because they would have already conditioned all of humanity to do everything online. Data is your breath now. That's what the Bible says. Without the mark, you can't buy or sell anything, because your buying and selling now happens from the comfort of your home in front of your computer. Let's read what Lewandowski talked about the God. He said there's an AI God in his AI church, artificial intelligence church, has a God which is also AI. And this is how he described this God. He calls that God whatever.
Now,
Ṣé gbogbo wa ti jọ fi etí ara wa gbọ́ eléyìí? A ní òpin ayé tí ń bọ̀, ó súnmọ́ dẹ̀dẹ̀. Gbogbo ohun tí ìwé Revelation sọ pátápátá, ó ti ń wá sí ìmúṣẹ, ó mà ti ń wá sí ìmúṣẹ báyìí.
Ṣáà ti ń rí ká tilẹ̀ wá gbà wípé irọ́ ni arákùnrin ipa tó tó yìí. Ǹjẹ́ mọ̀ wípé ọ̀kan àbí méjì ń bẹ nínú rẹ̀ tí yóò jẹ́ òótọ́ ọ̀rọ̀? Nítorí ìdí èyí, tí a bá rí àwọn ènìyàn tó bá ń kọ́ wa lẹ́kọ̀ọ́, ẹ jọ̀wọ́, bá a bá tilẹ̀ gbẹ́gbó rẹ̀ gbọ́, ẹ jẹ́ amúkan àbí méjì, ẹ jẹ́ máa múlò ní inú rẹ̀. Mo di ọ̀rọ̀ yìí mú dáadáa. Mo wá wo fídíò pásítọ̀ kan ní ìlú India lọ́hùn-ún. Pásítọ̀ ni tí wọ́n sọ̀rọ̀ nípa Póòpù. Pásítọ̀ yìí sọ wípé Póòpù yóò fi taratara jẹ́ onígbàgbọ́ tòótọ́. Mo sọ wípé orí arákùnrin ti yí fóun tí èyí tó sọ yìí, àmọ́ mo wá ń yọ ọ̀kọ̀ọ̀kan àbí ìkejì, mo fi ọ̀rọ̀ ń wérọ̀ nísẹ̀yìn o. Mo dàbí ni pé èmi rí òtítọ́ kan àbí ìkejì dìmú nínú ọ̀rọ̀ pásítọ̀ yìí. Tá a bá jọ ń wò dáadáa, òpin ẹ̀ ti ń súnmọ́ dẹ̀dẹ̀. Gbogbo ohun tí Bíbélì sọ pé yóò ṣẹlẹ̀ yìí ti ń ṣẹlẹ̀ o. Mi ìmọ̀ bí ẹ̀yin náà ti rí fídíò yìí, ó ti jáde bí ọdún 3 4 sẹ́yìn ní ìlú Amẹ́ríkà lọ́hùn-ún tí wọ́n ti ń gba àmì CCC. Wọn ò mú wá dàrẹ́tì o, láti ibiṣẹ́ kan lọ ti ń gbà á. Ẹ̀ lóòkọ̀lá.
Tá a bá ń dá sétò ní ẹ̀ka lẹ́bẹ̀ẹ́ o.
Tó ẹ mà ká lẹ́sà. Ètò ní bàbá mi.
Láyọ̀mí Kóìkì ló ń pè láti.
Ah, Koiki Media, bàbá bàbá.
Láti agbègbè Edmonton.
Bàbá o, ẹ mà káàbọ̀ tẹ bá a dá sórí ètò yìí sá.
Ẹ̀dẹ̀ kó ètò, ẹ̀kú ìlàlóyè fún àwọn tó wà nílé àtàwọn tó wà lóko àtàwọn tó wà lẹ́yìn odi.
Ètò rí bàbá mi.
Ẹ̀dẹ̀ kú iṣẹ́ takuntakun.
Ẹ ṣé wa.
Mo rò pé iṣẹ́ tẹ̀yìn ṣe nísìnyí àti táwọn kọ̀ọ̀kan náà ń ṣe, iṣẹ́ ẹ̀ ló yẹ káwọn tá ń pè ní MSN, àwọn náà ń pè ní MSN, mainstream media. Gbogbo tí ẹ̀kọ́ ti làwọn èèyàn lóye pọ̀ ṣe làwọn ṣe ń ṣe yìí. Because tí àwọn tó ń pè ní MSN tí gbogbo wa mọ̀ sáwọn BBC, Sky, CNN, Fox News, wọ́n làwọn èèyàn lóye nípa 5G.
Wọn ò fẹ́ kọ́ mọ̀ ni.
Wọ́n làwọn èèyàn ní òye. Gbogbo tẹ́yìn ṣàǹfààní nísìnyí pé káwọn èèyàn pè wọlé, tẹ́ lọ wá fídíò, tẹ́ ń wá information, tẹ́ ń ṣe ètò tó ń ṣe lọ́sàn-án náà lórí platform kan nìyẹn náà lénìí. Ní tí mo dẹ̀ sọ náà nìyẹn nígbà tí mo bá wọn dá sétò yẹn. Nítorí pé kí ni, tó bá jẹ́ ti làwọn èèyàn lóye dáadáa pé nǹkan báyìí máa jáde nígbà báyìí báyìí. Lákọ̀ọ́kọ́, 5G ti ń operate ní UK. 5G ti ń ṣe kí ni, ó ti wà nílùú UK.
Ó ti wà ní UK báyìí báyìí.
Ó ti wà ní UK, kò sí tó ṣẹ̀ dé, ó ti wà ní UK already. 5G ti wà nínú UK already, kò ń ṣe pé tí.
Ó dà, Koiki Media, kí ni ewu tí ń bẹ nínú 5G gangan?
Ẹ ewu kankan kò sí nǹkan tó wà láyé tí kò léwu. Kò sí mọ́tò kan tó wá sílẹ̀ nísìn tó máa sọ pé bí mọ́tò yìí ṣe da tó pé kò ní l'accident tó ṣe lọ yẹn. Àlàyé mi ò yé yín?
Àgbọ́yé.
Oúnjẹ tá à ń jẹ, kò sí bó ṣe lè sọ pé ó da tó, kó jẹ kó sọ pé organic ni, kó sọ pé kò ń ṣe organic. Kò sí bó ṣe lè da tó, ó sì máa tún ní implication kan tó tún máa sọ pé tó bá jẹ́ jù, ó máa rún ẹnu. Ṣùgbọ́n 5G náà ṣe rí nìyẹn. Kí ni àlàyé tó máa ṣe ń bẹ̀? Máa ṣe níwọ̀nba ọpọlọ tọ́lọ̀ fún mi àti tí mo mọ̀. Gbogbo tí bá dẹ̀ ń sọ lẹ lórí opinion tèmi ni, ó lè yàtọ̀ sí opinion tẹlòmíì.
Ẹlòmíì.
Because mo ti ka comment oríṣiríṣi bó ṣe ń lọ, mo ti bá ètò yẹn, mo ti wà mo bọ̀bọ̀ tẹ play video yẹn, mo ti gbọ́ fídíò yẹn náà tẹ́lẹ̀ rí. Oríṣiríṣi làwọn èèyàn ń sọ. Ìyẹn mo ṣe ní pé tó bá yẹ pé àwọn MSN yẹn náà ti gbé tò kalẹ̀, ká fi wò lọ́tún, ká fi wò lọ́sì, bóyá kẹ bóyá torí pé kòrónà tó tún wá wọlé láàrin méjì ẹ̀, àwọn èèyàn wá ṣe ń sọ pé, but èyí tí mo mọ̀ ni pé ní akọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú nǹkan pè ní 1G. 1G network òun la kọ́kọ́ fi bẹ̀rẹ̀ ní ayé cellular.
Táwọn tó bá dẹ̀ rántí ìgbà kémi tó dé ìlú yìí ní 98, nígbà tá a wà nílé tí ìyá mi wà ní bíbá, tó bá pè, orí landphone ló ń pè sí lẹ́kọ̀ọ́. A dẹ̀ ní landphone nínú ilé wa, dámi pé a máa ń gba ìpè yẹn níbi ilé bíi mẹ́rin sí ibi táwa wà, máa dún ní gègègègègègè láti lọ gbẹ ìpè yẹn. Àbára yìí nìyẹn.
Àgbọ́yé.
So kí ni advantage ibi tí a dé nísìn ká tó lọ sí ibi tí 5G wà? Because táwọn tí kò yá àwọn èèyàn ni pé a pè yín wọlé nísìn, ó wọlé gẹ́ẹ́rẹ́, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Ẹ ara G náà ní ìdí 4G là ń lò lọ yìí. Àbí wọ́n tí mo sọ yẹn nísìn, à ń wo fídíò tó ń jáde nínú abúlé ní Nàìjíríà. Ṣé ta rí fídíò bẹ́ẹ̀ rí ní 20 years ago? Àfi kí a bá kọ́kọ́ dúró kí NTA wọlé ní 10 o'clock àbí ní 9 o'clock tó tó sọ news. À nídìí láti dúró fún NTA mọ́ nísìn kẹ́ tó gbọ́ news nǹkan tó ń ṣẹlẹ̀ lábúlé yín. Tẹ́ bá dẹ̀ rí pé fídíò tó bá jáde nínú abúlé yín kò ní dán mọ́rán, but tí 5G bá dé tẹ́lẹ̀, tó bá dé mọ̀ nísìn, fídíò yẹn á jáde mọ́rán ju bó ṣe yẹ lọ. Dáhùn pé speed ẹ̀ ó máa yàtọ̀ sí speed tá à ń lò nísìn. Nígbà tẹ́mi dé ní 98 àtàwọn tó ti dé lómi náà tó dé, ó léye tí calling card àti bíìtì gbà lọ́wọ́ wa ta fi ń pelé. Ẹ nígbà tí technology wá ṣe kí ni tí tó wá tó di pé ó rọrùn. Bí èmi ò rò pé lómi sì ń ra calling kẹ́lò táwọn kan sì ń ra calling card ìjà máa ń béèrè lọ́wọ́ àwọn èèyàn ẹni tó wà ní Lagos ẹ̀ tó bá ní aago ta lè pè é sí, ó better kó lọ ra pákó lówó ẹ̀ kan àbí ṣe kó kan tó máa lò. So kí ló advantage gbogbo nǹkan náà lọ sọ pé yes, radiation yẹn lóòótọ́ kò sí pé kò ní máa sí, because ní táwọn èèyàn ń sọ nìyẹn pé radiation ẹ̀ bí all high. Ok, mo ti sọ̀kalẹ̀ nísìnyí tó tún ju wá sókè nísìnyí, mo ti lọ lo microwave. Microwave fúnra rẹ̀ tá gbé sínú ilé gan oníṣẹ́ tó ń ṣe lára wa.
Microwave tá a gbé sínú ilé yìí ni pé Ó tún ní jàǹbá tí ń ṣe lára.
Tá gbé sílé. Oníjàmbá tó ń ṣe. Radiation tó ń já ẹ̀yẹ́ fi mọ̀ ní kẹ́ ṣe o, but ẹ̀yẹ́ fi foil paper sínú microwave ẹ̀wọ̀n nǹkan tó máa ṣe, ó máa tún pa, ó máa palẹ̀ mọ́, kò ní ṣiṣẹ́ mọ́. Radiation ló wà lára ẹ̀ ní. Àbí nǹkan tí mo sọ yé yín nísìn?
Àgbọ́yé sà.
Radiation ṣe kí ni ó wà ní ara ẹ̀. So 5G, kí là ń pè ní 5G? Òun ni tó ń bọ̀ tó jẹ́ technology tó fi jáde nísìn tí advantage máa wà láti jẹ́ kí connectivity bá ṣe nífẹ̀ẹ́ rí pé nígbà níta tẹ̀fẹ́ lómi bá pè yín àgbọ̀n yín kérékéré. Mo rántí pé ẹ ṣe program kan tẹ̀ ń bá yà ìwúmọ̀ kan sọ̀rọ̀ ní Canada nígbà ọ̀rọ̀ pé pásítọ̀ kan tó dánwó kan àṣewó kan kọ́ọ̀lù yẹn wọlé gẹ́rẹ́. Gbogbo yẹn nísìnyí ìyàtọ̀ àwọn wà nísìnyí because irú àwa tá à ń ṣiṣẹ́ online báyìí nísìnyí àwa nídẹ̀ because bí ṣe wà ń lé nísì láti gbogbo ọ̀rọ̀ coronavirus nísì tá àrà yìí jáde níta lọ ṣiṣẹ́ tá à ń ṣiṣẹ́ láti inú ilé, n tá à ń lò ní internet ó ti yàtọ̀ sí tá à ń lò tẹ́lẹ̀.
Tẹ́lẹ̀.
Because à lọ ń report láti ta ni, but nísìn à ń report láti inú ilé, à ń ṣí kódà device tó wà nínú ilé tèmi nísìn, mo lè sọ pé iye báyìí ni, ṣùgbọ́n pé kò jáde bó ṣe jẹ́ kó jáde. Kí làwọn èèyàn á ń fi correlation pé bí a coronavirus àti 5G?
5G.
A ti mọ̀ tẹ́lẹ̀ pé Amẹ́ríkà kò gbà taratara sí àwọn tí wọ́n fi gbé 5G yẹn tó ń ṣe má àwọn tí wọ́n gba iṣẹ́ máa gbé káàkiri ní gbogbo àgbáyé. Àwọn China ló gba contract yẹn jù. That means àwọn ní data máa wà lọ́wọ́ ẹ̀. The next thing tó máa jẹ́ nǹkan tó ṣe pàtàkì láyé kò ń sọ̀rọ̀ epo mọ́ òun. Epo gan ní sì ti lọ sí $22 per barrel. Tí Nàìjíríà bá careful láti tètè máa lé technology, kódà ìyá máa jẹ ṣégè sí wa lára, because data gangan òun ní the next phase ilé ayé.
Ló bá tán.
Kí ló ń pè ní data? Kí Facebook kó tó débi, Facebook kó tó débi tó ń lọ, wọ́n ti mọ gbogbo ẹni tó wọ́n ti mọ bó ṣe jẹ́. Data yẹn làwọn èèyàn nídìí nísìn. Ẹ mọ èèyàn tó wà lórí Facebook ni. So data gangan òun ní iṣẹ́ the next thing tó jẹ́ pé ó máa ní owó nínú, kò ń ṣe epo. Amẹ́ríkà kẹrin dẹ̀ ti sùn gbẹ́rẹ́gbẹ́ nígbà tí ṣe kó ti wọlé sí wọn lára tán lọ́sẹ̀ wá rí pé ah, so conspiracy yẹn tí Amẹ́ríkà ò bá ti China, then àwọn èèyàn ń sọ pé kí mú yín lọ padà, wọ́n ní Wuhan Ibẹ̀ ni gbogbo wàhálà tí Wuhan kan ní 5G ti jáde ní China, kò ń ṣe Wuhan. 5G ti ń ṣiṣẹ́ láwọn city míì ní China. Virus ló jáde ní Wuhan. And kò dẹ̀ sí nǹkan tó wà láyé lóòótọ́ táwọn èèyàn ní kan tán tí kò ní tán ní sọ pé ó ní conspiracy nínú. Àtayédáyé la ti bá Nàìjíríà gan sẹ̀ nísìnyí, àwọn kan sọ pé Nàìjíríà gan sẹ̀ pé limited company ní fáwọn òmù kan. Ṣé kò ń ṣe tàbá wò lọ lóòótọ́ Nàìjíríà yẹn lóòótọ́ tó ní wo pé táwọn kan ní lọ́dẹ lọ́jẹ́ shareholder Nàìjíríà yẹn, ebi ń pa àwọn èèyàn, bọ́ọ̀lù kan ṣe sí.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
So and káwọn èèyàn máa gbé ti coronavirus àti technology nǹkan ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Papọ̀ mọ́ 5G. Bẹ́ẹ̀ni. Ó dáa.
Ẹ má.
Koiki Media, mo ní ìbéèrè kan láti béèrè lọ́wọ́ yín gangan, fífẹ́ kẹ́ dá mi lóhùn gẹ́gẹ́. Ṣé gẹ́gẹ́ bí èrò ti yín, nígbà tí ẹ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí, ẹ sọ wípé ohun tẹ́yìn sọ yìí o, èrò ti yín ni o, kò ń ṣe èrò ẹlòmíì o. Now, gẹ́gẹ́ bí èrò ti yín, ṣé 5G yìí, ṣé ohun tó da tó yẹ ká gbà láàyè ni àbí bẹ́ẹ̀ kọ́?
Ẹ̀gbọ́n kan tí mò ń sọ ni àwọn tó ń complain nǹkan nífẹ̀ẹ́ lómi ti ń lò lórí fóònù already. Ìbá pé huhahuha tó jáde nísìn làwọn èèyàn ṣe ń sọ pé ìtàmàlò náà ni.
Ohun tá a máa lò náà ní.
Ìtàmàlò náà ni, because a lè má lò ó, because bí nǹkan ṣe ń lọ nísìn, nǹkan ń develop. Ṣé afẹ́yẹ́ kí nǹkan wà bó ṣe wà tẹ́lẹ̀? Àwọn èèyàn ṣe ń sọ pé Nàìjíríà move forward. A ṣe ń pariwo pé Nàìjíríà àti Áfíríkà ó sì wà, ó ń sùn nígbà tí gbogbo ilé ayé ń jí, because wọn ò ṣe tó yẹ kó ṣe, wọn ò ṣètò. Òkè nísìn, mo ṣàlàyé fáwọn èèyàn nínú ọ̀lẹ́ yìí pé gbogbo ẹ̀yin tẹ́ ń gbé ní UK o, lọ sórí council website ẹ o, kò wo ohun tí ó wà láǹfààní fún ẹ o. Ó dá oníwèé oníwèé sí lọ wò ó, kódà kébi má pa ẹ́ nínú ilé, kíyà má jẹ́ o. Ẹ ṣé council mélòó ló níyẹn ló ní website ní Nàìjíríà, ló ní website níbi tí ilé ayé dé nísìn? Council mélòó ní Nàìjíríà? We have 774 local government.
Ṣé pé technology tó gbayé kan yìí, ó di dandan ká bá wọn lò ó, á láti sún síwájú.
Normal ní sẹ́, kò gbọ́ àdì má lò.
Ẹ ṣe. Ó dà, Koiki Media, lórí coronavirus yìí gangan gangan gangan, kí ni èrò tí Kí ni ọ̀nà àbáyọ lórí corona yìí gangan?
Àgbọ̀yé bàbá. Ọ̀nà àbáyọ ń bẹ̀ lákọ́kọ́ ni pé ká follow, ká tẹ̀lé ohun tí wọ́n sọ fún wa pé bí kìíní lè lọ́lẹ̀ níbi tá a bá dé nísìn, òun ni pé má lọ kí ọ̀rẹ́ ẹ nílé, má jẹ́ kọ́ ọ̀rẹ́ ẹ wá kí ẹ nílé, má jẹ́ kí ìwọ náà jáde nígbà tí kò jẹ́ kó jáde, ju pé lọ ra ohun tó fẹ́ rà kó wọlé. Ẹni tó bá sì ń ṣiṣẹ́ ẹ, a mọ̀ pé àwọn kan láti lọ bí iṣẹ́ bọ̀, ó jẹ́ pé iṣẹ́ yẹn dogun kankan tíṣẹ́ àwọn bá ń ṣe kankan fẹ́rí àsìkò ní gbogbo nǹkan o. Oríṣiríṣi oúnjẹ ló ti jáde lórí ẹ̀. Àsìkò ní gbogbo nǹkan, ẹ jẹ́ ká kíyè sára. Kódà Queen ìyá Sàlí ó sọ̀rọ̀ lálẹ́ yìí, ó délé yìí, ó náà ti rírú ẹ̀rí, ó ti ó tó ìgbà tó ń jagun ní, but a máa borí ẹ̀. Ghana president ẹ̀sán kankan, ó ní tí economy bá lọ́lẹ̀, a lè revive ẹ o, but téèyàn bá kú, kò ṣeé jí o. So in tó wà ká wà nínú ẹ̀ nísìn, ó di kí ni? Ó di sùúrù gẹ́ẹ́rẹ́. Ó ti ṣe kí ni? Ó ti di sùúrù. Sùúrù yẹn wá ní pé kò wá jẹ́ pé ẹ nígbà tí mo wá wò nísìn tó da, kò sẹ́nì kankan tó rí mi, ó da wá lè máa bọ̀ wá ṣe fàájì lọ́dọ̀ mi, ó kúkú rí mi. Ó ti di part of the problem nìyẹn, because problem yẹn ni pé àwọn tó ń ṣiṣẹ́ tá à ń pè ní frontline services, tó ń ṣe nursing, tó ń ṣe care, tó ń tọ́jú àwọn tó yẹ, ẹlòmíín nínú wọn nísìn, màmá tèmi, ibi tí màmá mi wà nísìn síbi tèmi gbé 10 minutes, ó ti tọ́sẹ̀ 2 nísìn, akọ̀ǹsọ̀rọ̀ lórí aago ni, ìdẹ́ ń pè lórí video call. Mo ò lè débẹ̀, ó wù mí kí n débẹ̀, tọ̀tí tó wà nígboro nísìn sọ pé ṣé nǹkan méjì ni, because age tí màmá mi wà, vulnerability ni, ó ti pé 70. Ta ló dé? Kódà ẹni tó 70 gan, àti rí i pé ó ti kú nínú ọ̀rọ̀ corona yìí. So ó ti sùúrù fún gbogbo wa o. Ẹ mo fẹ́ lọ yá òrùn níta, wàá kọ́kọ́ wò pé ṣé ó wọ̀ tẹ̀ kò yá òrùn níta, àbí kò kàn jókòó síwájú wíńdò kó òrùn ta sí ẹ kó wọnú ilé.
Ó wọlé. Ó dára. Koiki Media, inú mi dùn wípé ẹ̀yin gangan ní ìlú London ní àyè Àwọn rí gbogbo iṣẹ́ takuntakun èyí tẹ̀ ń ṣe látìgbà tí ogun coronavirus ti dé.
Ẹ ṣé, bàbá mi.
Ẹ láì rìn àwọn ọkọ̀ tàbí láì rìn àwọn ènìyàn kan títì, ẹ̀yìn rìn o, ẹ sì ń jẹ́ ká mọ owó bó ṣe ń lọ ní ìgboro káàkiri. Ẹ ṣé, àdúpẹ́. Ìbéèrè tí wọ́n fẹ́ béèrè lọ́wọ́ yín yìí, ká òun la fi kágbá ètò yìí, ìyẹn ìbéèrè yín yìí wípé.
Ẹ jẹ́ kọ́kọ́ fún yín ní breaking news, breaking news.
Okay, breaking news o.
Ó ti lọ sókè. 14 minutes ago, eight new more cases of COVID-19 have been reported in Nigeria. Lọ́wọ́lọ́wọ́ ṣẹ̀ ń jáde nísìnyí, gbóná fẹ́lifẹ́li.
In Nigeria.
Eight new more cases have been reported in Nigeria.
Mẹ́jọ wọ́n ní corona tó sún mọ́ ènìyàn mẹ́jọ míì.
Márùn-ún. Lagos, five in Lagos, two, méjì ní Abuja ní FCT.
Márùn-ún lẹ́kọ̀ọ́, méjì nílùú Àbújá.
Ẹyọ kan ní Kaduna.
Ẹyọ kan nílùú Kaduna. Ah, kábíyèsí Ọlọ́run.
Gbogbo ẹ̀ wá di 232.
232 nínú Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí.
Wọ́n ti discharge èèyàn 33, èèyàn márùn-ún dẹ̀ ti kú.
Ṣe ti ń gbọ́ o? Hey, kàkà tó yẹ kó dẹ̀ lára ìyá àjẹ́ báyìí nínú Nàìjíríà, ó tún fi gbogbo ọmọ rẹ̀ bí obìnrin.
ó ṣẹ̀ jáde lọ́wọ́lọ́wọ́
Kódà ohun tí wọ́n fẹ́ bèrè rèé, a sì gbọ́ tí àwa aráàlú èbó, àmọ́ wọn ra Nàìjíríà tí ń bẹ nínú ìgbélé yìí tọ́hún lè jáde lọ jẹ àti lọ mu. A rí fídíò kan tí arábìnrin kan sọ pé pure water lòun ń tà tóun fi ń bọ́ ọmọ mẹ́ta nínú ilé. Àwọn èèyàn ò lè jáde mọ́ báyìí, àti jẹ àti mu. A sì wá rí wípé ìjọba ń gbé gàrí, ó ń gbé ẹ̀wà bíi báàgì kan fún gbogbo ará àdúgbò. Bàbá, kí ni èrò yín fún eléyìí fún àwọn ìjọba?
Èrò wa ta ti ń sọ fún ìjọba náà tẹ́lẹ̀ ni pé wọ́n láti ṣètò ètò yẹn láti ti ní ẹ̀kọ́ ń sọ̀rọ̀ iṣẹ́ níbi tí ó dé nísìn ètò yẹn, because ó sì máa extend the 2 weeks yẹn ní Nàìjíríà káwọn èèyàn lọ kọ́lẹ̀ pé mo sọ bẹ́ẹ̀, wọ́n máa láti extend ẹ̀.
Ṣé pé gbogbo àwọn tí ń gbé nílé báyìí, wọ́n yìí tún máa fi kún ọjọ́?
Wọ́n sì máa kò tí ì clear kúrò, ẹ̀gbọ́n ń kúrò nísìn ni.
Hey, ó ń grow, ó ń dàgbàsókè nísìnyí.
Ó ti tún lọ sókè nísìn. Èkó nísìn, ní gbogbo tán ní lẹ́kọ̀ọ́ nísìn, ní gbogbo nọ́mbà tó wà lẹ́kọ̀ọ́ nísìn, màá padà sí ìbéèrè ìdáhùn ìtẹ̀dé ní, màá padà síbẹ̀ nísìn. Ẹ jẹ́ n kọ́kọ́ break it down ní state by state níbi tá a wà nísìn. Lagos 120, FCT 47, Ọ̀ṣun State 20, Ọ̀yọ́ mẹ́sàn-án, Edo mẹ́sàn-án, Bauchi mẹ́fà, Akwa Ibom márùn-ún, Kaduna márùn-ún, Ogun State mẹ́rin, Enugu méjì, Èkìtì méjì, Rivers ẹyọkan, Benue ẹyọkan, Ondo ẹyọkan. Màá padà sí ìbéèrè tẹ̀bí mi. Ó jẹ́ kí ìjọba ti prepare pé nígbà táwọn ti mọ̀ pé àwọn máa ti wọ́n máa lock down gbogbo state kọ̀ọ̀kan, oúnjẹ táwọn èèyàn máa jẹ, ìyẹn la ṣe ń sọ pé ó jẹ kọ́ sí. We have about 46 million, if I'm right, of people tó wà lórí BVN. Kò ní jẹ́ gbogbo wọn náà lọ́ máa fún lówó. Lọ́kàn ní láti wo statement pé ẹni báyìí àti ẹlòmíì bó ṣe wà yẹn, ₦1,000 wà counter láti bí oṣù 6. So ẹ credit owó sínú àkáǹtì yẹn fún wọn, wọ́n á ti lọ stock up oúnjẹ sí ilé.
Ilé.
Ẹ wá ṣe lock wọn in. Ẹ ebi ò lè pa àwọn èèyàn nínú ilé kó tó má níná, kó má lómi, kó má ní nǹkan. Ìyẹn làwọn èèyàn ṣe ń kódà fídíò kan ṣẹ̀ jáde ní tuntun, mo rí mu láti kọ́kọ́ ṣe authentication ẹ̀ dáadáa láti ọ̀nà bíi Plateau State, táwọn yẹn tẹ̀ ti yarí páwọn tẹ̀ jókòó lé mọ́ and ewu dẹ̀ nìyẹn. So ìjọba ìtẹ́mi pariwo ta fi ń pariwo ni pé owó COVID-19, ọlọ́mọ ayẹ̀ká rí COVID-20 ní Nàìjíríà.
Àmín o, Ọlọ́run ọba o.
Ebi pa àwọn èèyàn, ìyẹn ni COVID-20 tèmi sọ. So ebi tó dẹ̀ ń pa àwọn èèyàn ṣẹ̀rí, ẹni tó tí lọ́lé àbẹ̀ tó ti lọ́lé kò lè mú tó bá níbi ń pààyàn, kò lè yé dáadáa. Ṣẹ̀rí ebi tó ń pa àwọn èèyàn, màá fún ilé example ẹ̀. Nígbà tí baálé tó bímọ tó ń tiraka, tó ń tiraka, tíṣẹ́ bọ́ lọ́wọ́ ẹ̀, ó wá sá lọ, ó bímọ mẹ́rin, ìyàwó wá di pé ìyàwó ẹ̀ ló ń tọ́jú ọmọ. Mo wá ń padà sí ọ̀rọ̀ ẹni tó ń ta pure water. Ẹ̀rẹ́ tó ń ta pure water yẹn, èmi rí dájúdájú ni, kò ń ṣe kó sọ fún mi. Àwìn lọ́lọ́ǹgbà, ó máa kúrò lé ní aago 5, á lọ gba pure water yẹn láti bọ́ sórí títì láti tà. That means pé ó gbà ní credit ni, ó dìgbà tó bá tà ló máa mówó padà wá, ló ṣẹ̀ máa wá yọ èrè tiẹ̀.
Nígbà tó bá wá tà títí tó dọwọ́ ọ̀sán, á ní kọ́mù ẹ̀ pàdé òun lórí títì, kó kọ́kọ́ gbowó tó máa fi ra gàrí.
Ee, kábíyèsí Ọlọ́run.
Tó o bá wá ń darí bọ̀ lálẹ́, àwa ya ṣọ́ọ̀pù àbí kọ́nà ibi ẹ lórí títì, àwa rẹ̀ já. Ẹja yẹn wá tẹ̀bà sí ṣẹ́ni pé owó ọjọ́ kan náà á tún dìde, á tún gbéra níjọ́ kejì. Ẹ wá ní kíyàn bẹ́ẹ̀ yẹn kó jókòó sílé, kò sówó, kò sóúnjẹ. Kódà bambi ala tó wà lórí Facebook àti all over social media ní tí mo rí rẹ̀ láti gbà tí mo ti wà lórí social media. Láwọn èèyàn kò dẹ́ ṣe pé wọ́n ń tọrọ pé wọ́n wọ̀n ní, wọ́n wọ̀n ní náà ni. Àmọ́ fáwọn kan wà nínú wọn tó yẹ pé wọ́n nílò bọ̀tọ́ bá ní wọn ò ní, wọn ò ní náà ni. So ìjọba wa, ìgbésẹ̀ yẹn lára technology tó gbé sílẹ̀ dáadáa, táwọn èèyàn wá ń blame 5G, òun ló wà affect wa nísìn, because tí technology bá ti wà, tá ti mọ̀ pé ókè o, ní community yìí, àwa mélòó ni wá gan-an? Ṣé èèyàn ní local government ibi tẹ́mi wà ní Aringe nísìn, bí èèyàn 300,000 ló wà ní ẹni, èèyàn 300,000 lọ cater fún. Nínú 300,000 yẹn, kò dẹ̀ ti gbogbo wọn lọ́ máa cater fún, bí wọ́n ti mọ ẹni tó ń ṣiṣẹ́ àti ẹni tó ń ṣiṣẹ́. Aláti gbà pé àwọn kan máa wà tó wọ́n ní ṣiṣẹ́ àtayébáyé la ti bá yẹn. Kẹ́tọ́ fèkì níta ní kó lọ bí iṣẹ́ ni, kò lè possible. Ọmọ kan wà ní ìjọ kan, màá ní kẹta sọ Badagry ló wà. Ó lọ́mọ tí ó ní a bit of, mo fẹ́ máa lọ ẹni tó ní disability, kò ń ṣe ọ̀rọ̀ tó dáa but ó lọ́mọ tó ní kinní díẹ̀ lára.
Ó ti yé mi.
Ó wá lọ gbowó lápò, wọ́n ra motorcycle.
Owó gbọ́múlé láńtà.
Ṣiṣẹ́. Motorcycle ń deliver bí 1,000, 10,000 àbí iye kan, 10,000, ó ṣàn deliver iye kan fún wọn every week. Lagos State government ban ní motorcycle. Owó lápò ti di gbèsè, motorcycle wà lọ́rùn wọn. So èyí tó wà nílé àti ń pariwo yẹn tẹ́lẹ̀ tẹ́lẹ̀ pé time bomb ni, àwọn àrà tó fi sán ni. So èyí tó wá ń pè ní coronavirus, kí lè jẹ́ kẹ́lómi dá sétò, òun ni pé coronavirus wá expose gbogbo ẹ̀ dáadáa. Ó ti wà tẹ́lẹ̀, but a mọ̀ pé gratitude nǹkan tó wà níbẹ̀ yẹn. Tẹ́mi bá lọ́lé, èmi ò ń dé sí Banana Island, mo dẹ̀ ń dé sí Victoria Island. Alimọ̀ṣọ́ local government, the biggest local government, ni mò ń bá wọn gbé, ni mò ń sùn, ni mò ń jí. So tí mò ń sọ kò ń ṣe pé bẹ́ẹ̀ sè. Èmi ò ẹni tó lọ́lé, tó lọ ṣe 2 weeks, tó dó hòtẹ́ẹ̀lì, tó sanwó hòtẹ́ẹ̀lì, tó ń ṣí aircon sára, tó gbé Uber jáde, ó ti yàtọ̀ fẹ́ni tó lọ́lé, tó wọ dánfó, tó bá wọn káàkiri. Ìyàtọ̀ méjì ni. O ò lè rí Nàìjíríà, ó kàn lè máa rí pé nígbà tó wà lórí mọ́tò yẹn sáà ní fáwọn èèyàn ń tọrọ owó, ìyẹn ló ń ṣàánú. Àní kó bá wọn jáde ní ìdájí yẹn, kò mọ àwọn èèyàn ń sórí mọ́tòsáìkù sílẹ̀ fi mọ́ nínú kílẹ̀ ń sọ yìí. Wọ́n ní káwọn kan lọ́lé, ibo lọ́fẹ́ gbé ní gbogbo àdìmọ̀ṣọ́ yẹn, wọ́n ń sun orí mọ́tòsáìkù, orí ọ̀kadà, ohun nílé tó fẹ́ gbé.
Kábíyèsí Ọlọ́run.
So ìrànlọ́wọ́ ta máa àwọn gbogbo ìjọba, a mọ̀ pé wọ́n ń ṣèrànlọ́wọ́ àrí tó ń tàn ìtàn fún wọn tó kọ́ ṣàṣe fún kọ́ ṣàbáwá fún wọn sí ni. Kò lè tó lóòótọ́. Káwọn èèyàn dẹ̀ ṣe sùúrù náà fún ìjọba. Adẹ̀rẹ̀ àwọn kan náà, à ń gbogbo picture la monitor la dẹ̀ ń store. Tọ́wọ́ pé tọ́ bá ti gbóúnjẹ dé local government kan, wọ́n á ní leader kan á di pé kí ni ẹ̀ akóbi mẹ́fà akókò kó wọnú yàrá tiẹ̀. Ìjẹ̀ṣà ní sùúrù, ní Ìjẹ̀ṣà ní sùúrù lè kó ṣe pé a ní evidence ẹ̀, oúnjẹ tíjọba ní kó gbé fún wọn, wọ́n ń tà ní Ìjẹ̀ṣà.
Wọ́n ń tà á.
Àgùdà, bẹ́ẹ̀ ni, evidence yẹn wà. So akọ̀sí ń jẹ́ kí corona kó sì máa àwọn nǹkan mìíràn tá a sì máa mú jáde, tá a máa fún, tá a máa fà léjọba lọ́wọ́ pé because oúnjẹ ta ní kó gbé lọ sí Ìjẹ̀ṣà yẹn, àní wọ́n tà ní fẹ́, evidence ẹ̀dẹ̀ lélẹ̀, ẹni tó wà ládẹ́ lélẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ, evidence ẹ̀ wà. Ìyẹn mo ṣe sọ pé nígbà táwọn wá ń sọ pé ẹ technology ò da, báwo la ṣe fẹ́ tí technology ò bá da, gbogbo nǹkan tẹ́yìn rí láti Nàìjíríà yẹn ẹ̀ ní rí. Ọmọ kan ní kọmíṣánná kan ní Kogi State ló sọ pé tó ló sọ̀rọ̀ sóhun lórí Facebook pé olóńkọ́kọ́ ṣàánú ará àta òṣàrà ara nu ilé, orí kọ́ lọ gbé wọ́n na ọmọ yẹn, ó tún bá sùn. Wọ́n ti suspend ẹ̀ nísìn, adẹ̀ ń follow case yẹn bó ṣe ń lọ. So bí gbogbo kinní yẹn bó ṣe wá ń jáde yẹn, báwo ṣe fẹ́ rí tó ṣe ń jáde yẹn, ẹ̀ ní rí. So ìyà tó wà nílé, ìyà tó mẹ́mú ni. Kò dẹ́ ń ṣe Nàìjíríà nìkan, India fúnra rẹ̀ gan nísìn, òkú ti sùn lọ rẹpẹtẹ bìkan 1.3 billion ni wọ́n dẹ̀ fi wọn mọ́lé ni. Bẹ́ẹ̀ ni. So n tó wà níta nísìn, n tó ń gbóná fẹlifẹli ní kọ́lọ́ bá wa tètè kó bá ó ń gbóná ẹ̀.
Tó ń gbóná fẹlifẹli ní.
Conspiracy oríṣiríṣi ni ẹ, ó ti ń bọ̀ tẹ́lẹ̀, àti mọ̀ pé ó ti ń bọ̀ tẹ́lẹ̀, ó ṣàti wá dé nísìn, ó ti wá di ọ̀rọ̀ sùúrù. Ó ti di ọ̀rọ̀ sùúrù.
Wọ́n máa reduce the population ni. Gbogbo tó fẹ́ táwọn èèyàn sọ yẹn, kọ́ sì fìyẹn sílẹ̀ náà ní ká sì kọ́kọ́ deal pẹ̀lú tó ara face lọ́wọ́ nísìn. Kódà tó bá ní £2 lọ́wọ́, mò ń bẹ̀ sílẹ̀ séyàn, ó better ju pé kí wọ́n keep £2 yẹn lọ́wọ́ sí bíbá ẹ̀ lọ. Bẹ́ẹ̀ ni mo sọ. Ọlọ́run ràn wá lọ́wọ́. Àmọ́ fáwa náà tá wà lẹ́yìn odi tó jẹ́ fáwa là, kódà owó tí diaspora ń send lọ sílé ó ju owó epo lọ. So kọ́lọ́n kó wá fi kó fi gbogbo alọ́kàn balẹ̀, kó má járí wàhálà.
Àmín Ọlọ́run ọba.
Tó bá wa yìí nísìn ẹ, kọ́lọ́n kó bá wa tètè ká gbogbo ẹ̀ kúrò ńlẹ̀. Àmọ́ fáwọn tó ń gbàdúrà lọ́tún lósì, wọn náà dúró, ẹ má dúró. Ẹ má dúró, gbogbo ẹ̀ náà ni Ọlọ́run máa lo ẹ ilé ọ̀dẹ̀ máa ń ní you can ṣẹ́dá àwọn tó ń sọ pé ẹ wọ́n fẹ́ depopulation ìlú gbogbo àgbáyé. You cannot fight humanity. Humanity ni pé àwọn èèyàn ò lè suppress humanity for too long. Wọ́n dẹ̀ ní òkùnkùn àti transparency, nǹkan méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ni. So gbogbo ohun tí kò yé wa náà nísìn, tó bá yá, Ọlọ́run á jẹ́ kó yé wa, á rí gbogbo ẹ̀.
Àmín Ọlọ́run
tó wà ń tà nísìn ni pé kọ́kọ́ tẹ̀ protect ara ẹ̀, kó protect ara lé. Èyí tó wà níta, kí ọ̀rọ̀ pọ́ máa lockdown gbogbo ẹ̀, àwa kan ti wà aware because wọ́n ti ń ti wà already. Ó dẹ̀ sì máa lé gbogbo tó wà lọ bọ̀kọ́ lóun kó bá wa tẹ̀ sùúrù ni. Ó sì máa lé because mo sọ wọn rẹ̀ pé níta wà náà yìí, end of the year àti kúrò lẹ́nu ẹ̀.
End of this year.
Ẹ yẹ bẹ́ẹ̀ ni ká
àìtí kúrò lẹ́nu rẹ̀.
Ẹ àti kúrò lẹ́nu ẹ̀.
Kábíyèsí Ọlọ́run ọba.
Nǹkan ti bàjẹ́ gan. 30,000 staff lọ dá dúró nísìn for 2 months ní BA. Debenhams náà fẹ́ close down. Nǹkan ti bàjẹ́ rẹpẹtẹ, so ó máa take another month, month and month. So but tó wà ń bẹ̀ ní sìn ká tẹ̀ kọ́kọ́ save àwọn èèyàn. Òkú ti sùn gan. Àwọn èèyàn ní ẹ, àwọn èèyàn kún fún malaria, àti mọ̀ yẹn tẹ́lẹ̀, but nísìnyí kan tá à ń sọ nísìnyí pé òkú sì ń sùn lọ́wọ́lọ́wọ́ torí pé negligence of àwọn èèyàn. So kò ní jù bẹ́ẹ̀ lọ, bàbá mi, ẹ kú.
Ẹ ṣé, mo dúpẹ́, Koiki Media tó kárí àgbálá ayé. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ire báyìí tó wọ́n yín rí, ire lójú wọn yóò máa rí ire o, ire kàǹkà. Ó dàbọ̀. Àlàyé ọ̀rọ̀ láti jọ gbọ́ látẹnu Koiki Media yìí. Arákùnrin tó ń ṣiṣẹ́ takuntakun wípé gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí ó sì máa dà lágbára Ọlọ́run ọba mi, ọba aláwòrán bí wọ́n ní ó sì máa dà, àmọ́ a sì ní láti ní sùúrù dáadáa wípé ohun tó ti bàjẹ́ ti pọ̀, àmọ́ ó máa dà náà ní. Àmọ́ bí tèmi tí wọ́n ń gbà wọ ọ̀rọ̀ yìí ni pé àkàìmọye ohun tó ti ń ṣẹlẹ̀ lágbàlá ayé, àkàìmọye àwọn pásítọ̀ tí ń sọ̀rọ̀ bí ọ̀rọ̀ pásítọ̀ tí mo sọ yẹn, pásítọ̀ kan láti ìlú Indian, òun náà sọ àwọn ọ̀rọ̀ kan. Ẹ jẹ́ a jọ gbọ́ ọ̀rọ̀ tí pásítọ̀ yìí náà tí ó sọ náà lọ́kọ̀ jẹ́ pé èdè ìbò náà ni o, èdè Gẹ̀ẹ́sì ni àwọn. Ẹ jẹ́ a jọ gbọ́ ohun tí pásítọ̀ yìí sọ náà. Mẹ́wàá ń ṣẹlẹ̀ nílé ayé yìí.
Now I tell you some current news that is going to happen.
Ní ayé tí ń bọ̀.
3 years ago, the Lord showed me, which I have now made public, that the present Pope is the false prophet. Have you heard that? Now, and subsequently over the years, the signs of him being the false prophet mentioned in Revelation 13 are coming to pass one by one. This year, he has made an announcement. The announcement is the formation of one world religion. And an invitation has been issued to all top religious leaders on the world to gather together.
Ọ̀túnba Olúyínká Wahidi, ẹ wà káàbọ̀ sórí ètò yìí sà.
Ẹ̀sà ẹ̀kú ètò.
Ìhà wo ni eléyìí kọ sí yín?
Ọlọ́wọ́ á máa fún yín ṣe o.
Àmín Ọlọ́run ọba sà.
Ọ̀pọ̀lọpọ̀ ló ń fún yín tẹ fi ń gbétò náà jáde, ọpọlọ náà ní dàrú o.
Àmín Ọlọ́run ọba.
Mo fẹ́ dá sí ètò yẹn ní o.
Tó, kí ni ọ̀nà àbáyọ báyìí?
Ẹ a rí pé ẹni tó sọ̀rọ̀ láìpẹ́ yìí, ó ti sọ gbogbo nǹkan tí mo fẹ́ sọ náà.
Koiki Media nìyẹn tó kárí ayé.
Kí wọ́n lẹ́yìn ni.
Àgbọ́yé.
Ẹ nípa ti 5G yẹn, gẹ́gẹ́ bó ṣe sọ, a rí pé information sí aráàlú ni ò tó.
In fact, èmi gan mo pẹ̀lú gbogbo nǹkan táwọn èèyàn ń pín lórí WhatsApp káàkiri, ó sọ èmi gan, ó sọ orí mi kodò nípa ẹ̀ wípé à irú kí leléyìí, coronavirus la ṣe ń ṣe, èwo tún ní 5G tán ní àwọn èèyàn ń ṣèkì tán fi ń kú, èwo tún ní ìwọ Ọlọ́run. Ṣùgbọ́n mo wá pe ọ̀rẹ́ mi kan tó wà ní New York, tó jẹ́ pé òun náà mọ̀ nípa àwọn nǹkan ìpè, torí àgbọ́pọ́n náwọn èèyàn kú gan ní New York lórí coronavirus àti 5G nǹkan kan, pé torí ọ̀nà ní wọ́n tan 5G yẹn níbẹ̀ làwọn èèyàn ṣe kú. Ìyẹn òun ló wá láyé mi gẹ́gẹ́ bí ẹni tó sọ̀rọ̀ tán láìpẹ́ yẹn, gẹ́gẹ́ bó ṣe sọ náà ni ó ṣe la ọ̀rọ̀ yẹn yé mi. So ẹ rí pé gẹ́gẹ́ bó ṣe sọ ní tẹ́lẹ̀tẹ́lẹ̀, à ń lo 2G, 1, 3G, 4G, wípé tí náà wọ́n ń jẹ́ kí technology yẹn pé wọ́n tún ó tún
Ó tún gòkè àgbà ní.
Gbọ́ra wa yékéyéké. Ṣe ẹ get? So ṣùgbọ́n ó wá lọ jẹ́ time tí coronavirus jáde náà ní 5G náà tún jáde.
Olúwa o.
Nǹkan tó ṣẹlẹ̀ yẹn pé tí àwọn èèyàn fi wá rò pé àti pé gbogbo nǹkan táwọn èèyàn ń pín lórí social media, so àwọn tó tẹ̀ ń pè lórí social media, lórí WhatsApp yẹn gan-an tó ń jẹ́ kí ẹ̀rù máa bà àwọn aráàlú, máa bà àwọn èèyàn. Ṣùgbọ́n tá a bá ráwọn tí wọ́n lè láyé wa yékéyéké, ẹ̀rí pé ọkàn àwọn èèyàn á balẹ̀. Tó ti yé yín? So gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, ẹ̀rí pé ó dàbẹ́ pé Amẹ́ríkà àti China ni wọ́n jọ fa wàhálà yẹn lórí pé àrí pé ọ̀nà ní China ó tó fẹ́ overhead di Amẹ́ríkà nípa technology, nítorí pé àwọn ni wọ́n gba contract yẹn. Ẹ̀hẹ́. So kí ni ọ̀nà tí wọ́n wá fi lè ṣe? Èmi ò fẹ́ sọ àárín yẹn. Ó dà pé wọ́n ní Amẹ́ríkà lọ release nǹkan kan, torí orí ètò la wà tí ó ní gbogbo kíní ẹ̀ fi rí bẹ́ẹ̀. So kí nìkan tá a fẹ́ sọ ní pé ẹ jẹ́ ẹ bá wa sọ fáwọn èèyàn kan fọkàn balẹ̀. Ẹ̀rí pé ok, nígbà tó launch 4G, ṣe bí ilé ayé náà la wà?
Bẹ́ẹ̀ni.
Àbí ṣé kankan ṣẹlẹ̀ ńgbà yẹn? Ìkọ́kọ́ ò ṣẹlẹ̀. Even nígbà tó ń ṣe launch MTN kankan tá a wà Nàìjíríà, àṣàrí antenna wọn ìjárí pọ́n ló pààyàn.
Rárá o.
Ẹ̀hẹ́, ṣùgbọ́n inú wa dùn ní àgbà lọ́wọ́, ṣùgbọ́n torí pé ó lọ, èmi gẹ́gẹ́ bí èmi ṣe ń wò ó, ó dàbí pé kọ́ ìgbà tí wọ́n ń ṣe tán lé pipe 5G yìí, ó dàbí pé táǹtọ̀ ní káwọn èèyàn dúró sílé yìí so that wọ́n á lè gbẹ́ ọ̀nà, wọ́n á lè tètè ṣe iṣẹ́ yẹn tí ò fi ní disturb commuter, tó ní disturb mọ́tò tó rìn lọ́tún lọ́sì. Tó ti yé yín? Ẹ̀hẹ́, ṣùgbọ́n gbà tó dẹ̀ ní kọ́jókòó sílé, so time yẹn náà ń ṣe kínní, làwọn èèyàn wá rò pé àtọ́ bá máa tàn báyìí, àwọn èèyàn tó máa kú, àwọn èèyàn máa kú. So
Ó dáa.
Ju gbogbo ẹ̀ lọ, èmi rò pé nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Ọ̀túnba.
Yes.
Gẹ́gẹ́ bí èrò tiyín, ọ̀rọ̀ 5G yìí, ṣé ó da àbí kò da?
Ó dáa, òun náà ni mo fi tẹ̀lé ẹni tó sọ̀rọ̀ tó yẹn.
Ọ̀rọ̀ tí Kòìkí sọ.
5G náà dáa.
Ó da, ok.
Ẹ rí pé even 4G tá a wà yìí, ẹ rí pé network ẹ̀ kọ́ ṣì ń fail.
Bẹ́ẹ̀ni.
Technology la pè é, ó láti gbèrú sí ni, gẹ́gẹ́ dáa náà ṣe rí ńgbà yẹn tán ṣe explain. Ó dáa, nígbà tó kọ́ lo 2G, tó increase ẹ̀ sí 3G, ẹ rí pé gbogbo ẹ̀ ó increase ẹ̀. Wo WhatsApp ní ìṣòro la fi ń pè, la fi ń ṣe kìí pé pààrà káàdì mọ́ ṣe gbogbo ẹ̀. Advantages internet tó increase sí ní 4G, tó bá lè gbé 5G yìí náà dẹ̀ rí pé ó tún máa increase sí ni. Ṣùgbọ́n nǹkan tó ń ba àwọn èèyàn lẹ́rù ni pé ìgbà tó lọ jáde sí corona, tó wá yí mọ́ pé 5G ní o kìíní kan láti stabilize iṣẹ́ yẹn.
Tó.
So nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn.
Ẹ ṣe, àdúpẹ́.
Even ọ̀rẹ́ mi tí mo ọ̀rẹ́ mi bàbá ọ̀rẹ́ mi tí mo ní mo pè yẹn gan, ó ní 5G phone lòun ń lò lọ́wọ́lọ́wọ́ lòun ń lò. 5G phone ló ń lò, yes, ní New York.
Ọ̀túnba, Ọ̀túnba.
Sir.
Ibi tẹ́ sọ̀rọ̀ dé, tẹ́ ẹ̀ parọ́ Tẹ́ ẹ̀ parọ́ sà, níbi oṣù kan sígbà tá a wà yìí, mo rántí pé nínú ilé mi nínú London ní gangan ni o, àwọn òṣìṣẹ́ kan wá, wọ́n ní àwọn òṣìṣẹ́ oní ẹ̀rọ ìsọ̀rọ̀bánisọ̀rọ̀ náà ni, wípé nínú ilé wa tá à ń gbé yìí, council flat ní o, wípé ìjọba ti so Àwọn okùn wáyà kan mọ́ gbogbo ilé yìí, okùn wáyà 5G, 5G ni o, wípé lọ́wọ́ báyìí 4G là ń lò, àwọn fẹ́ sọ di 5G.
Mò ń gbọ́ yín.
Ìyẹn bí oṣù kan sẹ́yìn ká tó máa gbọ́ gbogbo awuyewuye yìí. Ìyẹn ò ní pé gbogbo wa nílùú London, káàkiri àgbálá ayé, afẹ́ akọ̀ àwọn 5G náà ni o.
Bọ́n ṣe sọ náà nìyẹn o. Bó ṣe bá ṣe gbọ́ náà nìyẹn.
Ó dà, ẹ jẹ́ ká gbé ti ọ̀rọ̀ 5G yìí, Ọ̀túnba, ẹ jẹ́ ká pa ìlú tì ọ̀rọ̀ coronavirus yìí gangan gangan. Kí ni ọ̀nà àbáyọ? Ìgbà wo ló máa kásẹ̀ ńlẹ̀?
Ah, ìgbà tó máa kásẹ̀ ńlẹ̀ náà ni ìgbà tí tó bá ti reduce ni. Nísìnyí ní Amẹ́ríkà, nísìnyí ní California tèmi wà, President Donald Trump ó ń gbóríyìn fún àwọn èèyàn gọ́vnà California àtàwọn èèyàn tó wà bẹ́ẹ̀, because ẹ̀rí ní láti ibi oṣù ọ̀sẹ̀ 2 sẹ́yìn lèmi ti wà nílé ní ìsìtọ́ ní kagbélé, ṣùgbọ́n àwọn kan wà tó gbélé rú àwọn Nàìjíríà wa ní ìsìn, ẹ̀rí pé àwọn náà bá gbélé, ṣùgbọ́n gẹ́gẹ́ bí ẹni ẹ ṣe sọ, oúnjẹ, gẹ́gẹ́ bí gbogbo nǹkan tí torí tẹni ẹ ti sọ, àkàntún gbọ́dọ̀ máa tún repeat. Ẹ̀rí pé ní ìsìn àwa tá a gbénu lé níbí, à ń jáde lọ róúnjẹ tá a fẹ́ jẹ, àdẹ̀tún wọlé padà. Òun lèmi náà tẹ́ bá wo níbi ìjẹta síjẹrẹ mi náà ṣe fídíò kan tí mo ní nǹkan tó ń jẹ́ jókòó sílé ní pé tó o bá ní nǹkan tó fẹ́ mú ta, má jáde.
Má jáde.
Èèyàn wá Nàìjíríà, yes, àwọn èèyàn wá Nàìjíríà, àwọn security wọ́n ti gbà sódì pé wọ́n ń follow Amẹ́ríkà. Àwa tá a dẹ̀ wà lamẹ́ríkà, a máa jẹ́ wọ́n mọ̀ pé bó ṣe ń ṣẹlẹ̀, bó ṣe ń ṣẹlẹ̀. Ikọ̀ tó ń sọ pé jókòó sílé òun ní pé tó o bá ní nǹkan tó fẹ́ mú ta, bóyá ní ìṣòro fẹ́ lọ sí store, fẹ́ róúnjẹ ìlú bíbá yìí, mọ́tò rìn náà, gas station wà, store open, grocery wà open, àkọ́bóta wà dẹ̀ lọ ra nǹkan tó fẹ́ rà, wà padà wọlé. Ṣùgbọ́n wọ́n ń lọ, à ń lọ jó disco, à ń lọ club yẹn ni wọ́n ń pè pé kí ó lọ cancel.
Lọ cancel.
À ń lọ sí Park bá ṣe ń gbádùn tẹ́lẹ̀ tá a ṣe ń ṣe yẹn, òun náà cancel pé kò gbọdọ̀ ṣe títí kìíní ìyá fi ṣe. Ẹ̀dẹ̀ rí pé oríṣiríṣi fídíò ló ti jáde tó jẹ́ pé wọ́n á sọ fẹ́ pé tó bá ti bọ̀yàn kan lọ́wọ́, tẹ́ni tibí náà bọ̀yàn lọ, ó ń kárí lọ nìyẹn. Ṣùgbọ́n gbà tí ìgbà tẹ́nìkan ti bọ̀yàn kan lọ́wọ́ tó jẹ́ pé kò rí èèyàn kankan bọ̀ lọ́wọ́ mọ́, ṣe rò pé ó máa dá ìdáǹsì bẹ́ẹ̀ nìyẹn.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ kí gbogbo wa ká jókòó lé.
Case ẹni méjì ó ti ṣẹlẹ̀ nígbà tí èkó tẹ́ni kejì tí ò dẹ̀ rí èèyàn kankan bọ̀ lọ́wọ́ lẹ́nì kẹta mọ́, ẹ̀rí pé ẹni méjì ẹ̀ náà ló máa stop. Ṣùgbọ́n nígbà tí oníkakú bá tún ti ń bọ̀ra wọn lọ, tó ń bọ̀ra wọn lọ, tí ó ṣe dà pé wàhálà dé nìyẹn.
Dé nìyẹn.
Ọlọ́run níjà rí wàhálà kan tó ń jẹ́ má jáde nìyẹn.
Tó ń jẹ́ bẹ́ẹ̀ ni. Ó dá nínú Nàìjíríà lọ́lọ́ báyìí, àkàìmọ̀ tí ò jáde, àmọ́ ebi ti fẹ́ lù wọ́n pa sínú ilé. Ọ̀túnba, kí ni èrò yín sí ìyẹn?
Problem ìyẹn gan náà ni tí à ń bá ìjọba sọ, àrípèmí náà ṣe fídíò lórí ẹ̀. Kí coronavirus tó dé gan ní kọbi Christmas, ẹ̀rí mo fi sórí péjì mi, ẹ̀yin náà rí gbogbo ẹ̀, tó jẹ́ pé mo send the ambassador mi, ìyàwó mi, pé kó fún àwọn less privilege ní 5,000, 2,000, 10,000, bó bá ṣe bí àwọn èèyàn yẹn. So ìrànlọ́wọ́ tí àwa ń ṣe fún àwọn èèyàn yẹn, òun náà ni ó yẹ kí ìjọba ti ṣe, gẹ́gẹ́ bí ẹni tó sọ̀rọ̀ lákọ̀ọ́kọ́ tó sọ. Òun ní pé ó yẹ kó ti ṣètò. Ẹ wo orú àwa tá wà bí nìsín, ìjọba Amẹ́ríkà promise wa, àwa tá a ti wà lé pọ́n máa fún wa ní $1,200 fún relief. Wọ́n dẹ̀ máa ṣe through tax. Wọ́n ti ní gbogbo orúkọ àwọn èèyàn yìí lọ́wọ́, wọ́n ti sọ. Ẹ bá wo péjì mi nìṣẹ́ ti rí bẹ́ẹ̀, mo tún send fídíò yẹn síbẹ̀, bó ṣe arrange, bó ṣe fẹ́ sanwó yẹn fún yàn. Ṣùgbọ́n àwọn ìjọba Nàìjíríà náà bá ṣe bẹ́ẹ̀, rí pé gbogbo àwọn èèyàn àjókòó sílé tó dẹ̀ ní iná. Ẹ̀wò nísìn, òkú ọ̀fun wọn ná, wọn ò ní omi nulẹ̀, wọn ò ní kankan, òru mú. Ẹ wá sọ pé kẹ́ni yẹn jókòó sílé, ṣe wọ́n ti pa ẹni yẹn already.
Ọ̀túnba, mo tilẹ̀ rí fídíò kan nínú Nàìjíríà ní àkókò gbélé yìí.
kónílé Yẹn ní ebi ìyà ló pa á.
Ọ̀túnba, àwọn èèyàn wà ní ilé, kónílé gbélé, NEPA tó ń gbé ládàá, ó tún ń jáná.
You see? Sọ ilé ìwọ orúkọ yẹn, ṣé corona tí irú ẹni yẹn, àwọn èèyàn yẹn bá kú nítorí wọn á ní corona ló pa, tó dẹ̀ ń ṣe corona, ebi ló pa, ìyà ló pa. Ẹ́.
Ẹ wo irú ẹni tó sọ yẹn nísìnyí pé ó jáde ló ń lọ ra pure water, ó ń ṣe, ó ń fáwọn ọmọ ní kinní. Ok, irú èèyàn yẹn, ṣé ọ̀ ti pa already nísìnyí?
Wọ́n ti pa sáyé.
Tọ́ba dẹ̀ máa ní, tọ́ba sọ pé ó kú nísìnyí, wọ́n á ní corona ló pa. Àwọn èèyàn máa ní, "Ah, corona, corona, corona dẹ̀ kọ́, ebi ni, ìyà ló parú èèyàn yẹn.
Ebi ni. Ẹ ṣé, mo dúpẹ́ bàbá mi.
So nǹkan tá a fẹ́ sọ fáwọn ìjọba wa ní pé gbogbo bílíọ̀n bílíọ̀n tá à ń gbọ́tọ́ ní àwọn èèyàn fún wọn yẹn, kò tí ì pẹ́ jù. Kọ́ bá sì lè wọ́n tọ́ bá sì lè ṣe, à ń há, à ń gbé rice, à ń ṣe kinní yẹn, iye kọ́lẹ̀ òkè ní kéèyàn kan á sọ pé àwọn tá a wà ní Europe sì kan fẹ́ máa gbé rice fún wa. Ṣé àmọ́ ibi tí rice yẹn gan ti ń bọ̀? Bóyá ru rice, irú èmi nìsín, nígbà mo ṣẹ̀dá Amẹ́ríkà, mo máa ń rí tán pín rice kan tí wọ́n láwọn tó máa ń ra, kí náà ń pè wọ́n, àwọn social worker. Mo ti gbà irú rice yẹn, èmi ò lè jẹ́ ẹ̀mọ́ àwọn rice kéékèèké kéékèèké báyìí. Irú yẹn nísìnyí kọ́ wá máa gbé fún mi, ṣé mi ní yí ilé ẹni tó gbé wá lórí? Èmi tó jẹ́ pé rice ọ̀kun bẹ́ẹ̀sì ti mé mi lára. Ṣùgbọ́n tó bá ti san irú owó yẹn fún àwọn èèyàn, oníkàkọ́ á lọ fi ra rice tó wù, á fi ra oúnjẹ tó wù.
Tó wùn ún.
Ok, àwa wo ẹ fídíò kan wà nísìnyí, wọ́n náà fún àwọn èèyàn ní búrẹ́dì. Àwọn boys yẹn ọbẹ̀ ní fi búrẹ́dì yẹn
Wọ́n fi ń gbá bọ́ọ̀lù ní ìwé búrẹ́dì
ṣé búrẹ́dì ẹ wọ́n sọ búrẹ́dì di bọ́ọ̀lù.
Tó ọ̀dà àwọn ìjọba wọn náà wọ́n ń gbọ́ báyìí.
Wọ́n ṣe fídíò kan tí mo rí, bàbá ṣe ń gbọ́ mi, wọ́n ṣe fídíò kan lórí ní street kan tó jẹ́ pé 60 house, wọ́n lọ gbé báàgì 20 kg mẹ́ta fún wọn àti búrẹ́dì mẹ́ta. Àwọn ẹni yẹn sọ pé ọdẹ sọ pé ìjọba ti fún wọn lóúnjẹ kan, lọ máa gbóúnjẹ lọ́dọ̀ àwọn chairman CDA o. Àwọn CDA dẹ̀ sọ pé ẹ wò, ilé èèyàn 60 house, 60 house, ọdẹ 25 kg rice àti búrẹ́dì mẹ́ta. Báwo là ń ṣe fẹ́ pín?
Báwo rẹ fẹ́ pín? Báwo tó?
So àwọn ìjọba náà ní kẹ́ ẹ bá wa pé o, gẹ́gẹ́ bó ṣe sọ, kọ́ wo Amẹ́ríkà tó ń wò ká ṣe, tó ń wò kọ́ ṣe, kọ́ kún wo àwòkọ́ṣe yẹn tán, kọ́ wo bó ṣe ṣe. Gbogbo ẹ̀ náà la dẹ̀ ń ṣíà òun ní pé lórí ilé kọ̀ọ̀kan, orúkọ wọn ti máa wà lórí database tó ti ní orúkọ àwọn citizen wọn sí. Kọ́ send owó s'account each person. Bó ṣe fẹ́ ṣe ń bí nìyẹn. Gbogbo àwa tá à ń ṣiṣẹ́, gbogbo everybody ó ti wà lọ́dọ̀ ìjọba. Tá a ṣe ń gbà á tó ń pè ní tax return every year nìyẹn.
Bẹ́ẹ̀ni. Tó ẹ ṣe àdúpẹ́ o.
Àwọn èèyàn file tax Wọ́n dẹ̀ fún wọn lówó. Bó ṣe ṣe system yẹn náà máa lò láti fún àwọn èèyàn ní owó coronavirus relief tó fẹ́ ṣe. Táwọn ìjọba ní Nàìjíríà náà bá lè ṣe bẹ́ẹ̀, àtọ́ọ̀bá dẹ̀ mọ bó ṣe fẹ́ ṣe, kọ́ fi irú àwa yìí sí inú cabinet wọn, àbá wọn ṣe, because ìkan táwa ìtorí ìkan tá a ṣe wá sí Amẹ́ríkà náà ni pé ọgbọ́n àtòyé tá à ń rí bí ká lò nílùú wa.
Nílùú wa.
Ṣùgbọ́n nígbà tó jẹ́ pé àwọn èèyàn tó wà níbí náà tó fẹ́ wá sí Nàìjíríà láti wá ṣe, àwọn èèyàn Nàìjíríà wọn ò ní gbà láàyè. Kan tó ń ṣẹlẹ̀ ní àwọn èèyàn wa Nàìjíríà gan, àwọn máa ń fàyà sórí ara wọn because àwọn gan ò nọ́gbọ́n. I'm sorry to say that. Tó bá rẹ́ nìkan tó fẹ́ ṣe é báyìí, wọn ò ní gbà. Àwọn tó ti ń fún wọn ní rice, tó bá dọjọ́ ìdìbò nísìn, àwọn á pín rice kóńgò, wọn á kọ orúkọ sí àwọn tó máa.
Bẹ́ẹ̀ni. Tó ẹ ṣé Ọ̀túnba, ẹ jẹ́ ká tún gbọ́ ìpè yìí ná. Ire o. Hello kọ̀lá. Hello.
Hello, ẹ kalẹ̀.
Ẹ máa ká lẹ́sà.
Sálàfíà ni.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bá.
Ìtura pé kí ó yẹ kí mo tó sọ̀rọ̀.
Tó mi tí mọ orí ètò la wà yìí sà.
Ẹ ok, ẹ náà just the topic mo rí ló jẹ́ kí n.
All right, sir. Yeah, kí ni èrò tí yín lórí ẹ̀ sà?
Èrò tèmi máa fẹ́ kí àwọn èèyàn, because at times wà pé information wà pé àwa gbọ́dọ̀ láti lọ wò. Ṣé ẹ lọ wò láti 5, láti 3G bẹ̀rẹ̀. Each time tó bá ti ṣe ọ̀rọ̀ pé wọ́n ṣe tẹ ẹ kíní kan jí, kíní kan jí, ìkọ̀kọ̀ ó máa ń bá àkọ́kọ́ dé ni. That's the time mo kàn ń pè ọmọ mi, ọmọ bíi 11 years old ni, mo bá bèèrè ẹ̀tọ́ ọmọ 12 years old, bá bèèrè pé kí ló rí sí ọ̀rọ̀ Onídàájú ó ní they are playing on us, but not do me.
3G?
Wọ́n ní it's 5G that brought coronavirus. Pé it's two different issues, 5G issue, coronavirus issue.
Mi ò bí àti lọ ẹ lọ wo clips akọ́sẹ́ ìgbà tí coronavirus ẹ bẹ̀rẹ̀ ní China, ẹni káwọn èèyàn ṣubú sórí títì tó ń kú ni.
Bẹ́ẹ̀ ni, wọ́n ń ṣubú ni o, tó ń gbọ̀n báyìí.
The other one, àwọn kan gan lọ, wọ́n wà lọ́sítù tó wà tó kú sọ́sítù. Ṣe five, ìgbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀ 5G, tó 5G yẹn, for other 2 weeks níbi tó ti sọ yẹn, àwọn èlò oṣù lẹ̀jẹ̀ wọn dá sísẹ wọn dá tó kú lórí títì.
Ẹ̀jẹ̀ wọn ń gbẹ ní lóye.
Lóye lóye, ibi tẹ́jẹ̀ bá ti gbẹ sí, ibẹ̀ náà kú sí. Ìgbà tí àwọn aládùúgbò ti ń pariwo jáde, bọ̀bọ̀ kan pàṣẹ kó sọ̀rọ̀ ẹ̀yà tó kọ́ tọrọ lẹ́wọ̀. Ó kì ìgbà tí wàhálà wa ṣẹlẹ̀, bó ṣe introduce coronavirus yẹn. Coronavirus yẹn, ọ̀tọ̀ ọ̀tọ̀ ní coronavirus, ọ̀tọ̀ ní ti 5G. Ẹsẹ̀ ẹ jẹ́ ká wò ó, tó fún àdúgbò wọn ọjà ìbò now tí mi ò jẹ́ kí Amẹ́ríkà kó accept ẹ̀. Ẹgbọ́n pé Amẹ́ríkà ti bá àjẹ́ sí.
Wọ́n ti bá ní 5G.
Ọgbà 5G. How come tí UK fi tó fi tọ́jú ní ọ̀rẹ́ 4th of April tí wọ́n announce ẹ̀? Ṣẹ́ni Bíbélì ẹ máa jẹ́ ká mi ò mọ̀ bí akíkẹ́ Kìrìsìtẹ́nì yìí nìkan wọ́n máa gbọ́ Kìrìsìtẹ́nì wà sókè ní Bíbélì ní ká má ṣe jẹ́ òpè. Is àwọn èṣù, the evil people are the one that ruling the whole world.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Okay, now they are taking that wọ́n ti bẹ̀rẹ̀ kí ni yẹn, the same method tó lò nílùú yìí nígbà tó fẹ́ ṣe tó pé káwọn gbélé tó lọ ṣe kí ni ẹ̀ lóò tó ṣe kí ni ẹ̀ táwọn èèyàn lè jáde títì, the same method náà lọ́rọ̀ Nàìjíríà. The three states tó fẹ́ bẹ̀rẹ̀, Lagos State, Ogun State and Abuja, wọ́n kọ́ sí pé káwọn èèyàn má jáde, wọ́n lè rí kí ni ẹ̀ mọ́lẹ̀. Is there anything good come for free? No, my problem is àwọn èèyàn wa gbogbo àwọn táwa bíbá táwa UK àbí táwa ilẹ̀ Amẹ́ríkà, wọ́n máa kọ́ ẹ̀dá máa ń sọ̀rọ̀ wọ́n ní wàhálà wa pọ̀ jù. Ẹ lọ́mọ Nàìjíríà rẹ̀ náà, lọ́mọ Nàìjíríà bẹ́ẹ̀, ìfẹ́ tá a ní sí Nàìjíríà la fi pariwo. Okay, now ẹ wá wo àwọn, ok, jẹ́ ká wo mo ti wá kà pàkíyèsí àwọn èèyàn sí ọ̀rọ̀ coronavirus ní Nàìjíríà. Coronavirus is a fraud.
A fraud.
Ok, wọ́n ní gómìnà El-Rufai ní gómìnà of Kaduna State. Òun nìkan ló ní gbogbo family member tó ẹ kó lè tọ́ bó ṣe pa owó kí ni kó dangerous pé ká everybody máa sápò kó máa wà lólè kó máa jáde. Ok, òun ní ìyàwó ẹ̀ òní, ọmọ ẹ̀ òní, driver òní, PA òní, ó ṣe akẹ́kọ̀ọ́ nìkan ló ní. Kí ló
Ó ṣe jẹ́ òní kan ló ní.
Ó tún wá jẹ́ pé ònìkan ló ní níbo vicinity ẹ̀. Ẹ wọ tó lóko tó lóko tó lóko tó lóko wọn ni it's all fraud.
Ẹ jọ tí ta ni wọ́n bá sọ̀rọ̀ yìí náà? Ta ló ń pè wá yìí gangan náà?
Ẹ̀rọ tí èmi ló pè yìí máa dúró ara mi àjọ wọn gbogbo inú káwọn ìpẹ̀lú family gbogbo lọ́dọ̀ fi níbo ní. Program yìí yàtọ̀.
Daddy, èyí tí wọ́n ń sọ yìí, ṣé pé ọ̀rọ̀ 5G yìí náà máa pa ṣóhun tó da ni àbọ̀ ohun tí ò da ni?
Ìkọ́ kò dáa.
Kò dáa.
Ìgbà 3G àti 4G, ẹ̀rọ tí ìgbà ní kásá ìgbà ní wọ́n náà gbé kásá.
Ee, ṣé pé ìgbà ni cancer wáyé?
Ẹ̀fà, all this information ó wà lórí Google. Ẹ̀rọ Google tí bá fẹ́ Google kan, tí bá Google kan 20 tí 18 bá sọ pé bó ṣe rí bẹ̀rẹ̀ mílí pé 18 yẹn ló right.
Bẹ́ẹ̀ni.
My son is 12 years old, òun ló sọ pé, "Daddy, all this thing is game." Pé ìgbà tó ṣe 3G ló ṣẹlẹ̀, ìgbà tó ṣe 4G ló ṣẹlẹ̀, mo dẹ̀ lọ go to lóòótọ́. Polio táwọn èèyàn ní, polio táwọn tó ní those days Nàìjíríà, sàtọ́ polio lọ ní polio sọ pé oògùn ẹ̀ kí ni vaccination wọ́n tẹ̀sí ní Áfíríkà mọ́ ẹ̀. Ok, ṣe first ní lọ́nà bá tẹ̀sí what's called the corona virus vaccination ní Áfíríkà. Ẹni sùn, when it come to virus, ẹni tí ò bá ní àṣẹ lára ẹ lè fún virus ẹ̀kọ́ wá sí wọ́n láti àṣẹ gbọ́dọ̀ wà nù inú kí wọ́n ti pè inú injection yẹn. They will not put that what's called coronavirus in that vaccination because tó bá sí lára vaccination òṣìṣẹ́, ó gbọ́dọ̀ wà lára ikú vaccination tó lè fight yẹn. Now wọ́n á kú lọ síbẹ̀ sí àwọn èèyàn bẹ̀ sí kú, 5G ẹ̀ tí wà ń bẹ̀. It's two different issues ló wà lẹ́sìn. Ọ̀tọ̀ ní issue 5G, ọ̀tọ̀ ní issue coronavirus. And the other one tó fẹ́ rántí, wọ́n ṣòfin kan kò ju bí kò tó one hour clips.
Tó ṣẹlẹ̀ ní UK náà, táwọn ẹranko kú, táwọn ẹranko kú. Tó ọmọ kan tó pa wọ́n. Ẹsẹ̀ all this is àwọn sọ pé ẹsẹ̀ ṣẹ́ńtà mo kàn pé meanwhile the get ó sọ nípa population control. Ó sọ nípa population control. In order to control our population, they have to create all this. After wọ́n sickness, wọ́n lọ fẹ́ lọ ṣe, wọ́n fẹ́ lọ vaccination ní Africa. Ṣé èèyàn mélòó ló kú ní Africa nítorí kí ni ẹ̀?
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ok, ní ìlú sọ ẹ lọ gbọ́gbọ́ ẹ pé èèyàn mélòó ló ń kú ní UK every day.
Every day.
Before coronavirus, except for how many people that die in UK every day, except for èèyàn mélòó ló kú nígbà àti èèyàn mélòó ló kú sí, it's almost the same thing. Tó bá ti kú sí.
Ọlọ́run ṣàánú wa o.
Coronavirus ló pa wọ́n.
Kábíyèsí Ọlọ́run ọba tó a ti gbọ́ èrò tiyín lórí 5G yìí. Àmọ́ dádì, lórí coronavirus yìí tọ́ni kan gbélé kan gbélé yìí, àkàìmọye ẹ̀dá nìyà ń jẹ́ Nàìjíríà torí pé wọ́n gbénú ilé. Kí ni ìjọba lè ṣe fún wọn? Kí ni èrò tiyín sà?
Ẹ sọ à níjọba Nàìjíríà sọ. Ẹ má jà tóra wa, a ò ní ìjọba Nàìjíríà. Ẹ bá kọ́lé, ẹ̀yin lẹ máa power lẹ́yìn. Tẹ bá kọ́lé, ẹ̀yin lẹ máa fa ọmọ lẹ́yìn. Tẹ bá bímọ, ẹ̀yin lẹ máa pay bill ọtútù ọmọ yín. Tẹ bá tó bá fẹ́ lọ sí school, ẹ̀yin lẹ máa sanwó. Àdíjọba. Owó tó gbà tó kọ́ fẹ́ dàgbà fẹ́ kọ́ fún owó tẹ̀bí náà tí wọ́n ti pé owó tí wọ́n fún owó nílẹ̀ Yorùbá nàbọ̀ pé owó nílẹ̀ Yíbò. Ẹ sà, ẹ jẹ́ gbà pé a ní ìjọba. Àwọn tá a bá wà bí ìrànwọ́ lọ́sà bá lè ṣe fáwọn èèyàn wa tó bá wà lé, ẹ jẹ́ ká máa ṣe.
Àwọn tá a bá wà nílùú èbó, ìrànlọ́wọ́ tá a bá lè ṣe fún àwọn ará wa Nàìjíríà, ká ṣe é.
Ẹ jẹ́ á ṣe. Kò sí ìjọba. Ẹ jẹ́ gbà pé ìjọba kì í ṣe láti àmútiwá ìkọ́ mọ́. Kì í ṣe èsì ti ra àwọn olórí wa àti àwọn olórí ẹlẹ́sìn àti àwọn olórí ìlú, ẹ̀sìn ti ra wọn gbogbo aníyè.
Ẹ̀sìn ti ra wá níyè.
Bẹ́ẹ̀ ni.
Tó ẹ ṣé, mo dúpẹ́ sà.
Àwọn kan méjì kan màá tún jẹ́ kẹ́ mọ́ sí. Ní ọ̀dọ̀ wa, nǹkan tí wà kí ń dá wọn ní ìyàwó méjì, ìyàwó mẹ́ta kí ń dá bẹ́ẹ̀ ṣẹ̀ ni bẹ̀tẹ̀ ọkùnrin sọ́kùnrin lè fẹ́ra wọ́n dẹ̀ lẹ́fẹ̀ẹ́ láìsẹ̀. Ó tọ́jú tá a bá ti bẹ̀ sí realize pé kinní yìí, nǹkan wa yìí, ó abálù ẹ̀ ju nǹkan mi lọ. Chinese igi tó fi jẹ wọn change ẹ̀ náà, wọ́n fi yẹ jẹ. Ẹ̀yẹ jẹ́ kí Nàìjíríà fẹ́ ṣe pàtí sí síbi náà máa fi síbi náà fẹ́ jẹ pẹ̀lú ọbẹ̀ ẹ̀rí náà máa fi jẹ àmàlà pẹ̀lú ọbẹ̀ ẹgbẹ̀rún mo lọ ti ṣerú ẹ̀.
Tó ẹ ṣe, àdúpẹ́.
Until we started valuing ourselves, then we will get there one day.
Exactly. Thank you very much, sir. God bless you, sir. Ẹ ṣé o, ire o, ire kàǹkà, ó dàbọ̀. Ọ̀rọ̀ lẹ́ ń gbọ́ láti ẹnu àwọn amòye yìí, ọ̀rọ̀ lẹ́ ń gbọ́ láti ẹnu àwọn àgbààgbà wípé àní a ò ní ìjọba lórílẹ̀‐èdè wa Nàìjíríà, kí ìjọba kan ronú kán pìwàdà. Ẹni kí onílé ó gbélé ní tòótọ́ ó dà, àmọ́ ìjẹ́ ti pèsè ọ̀nà tí wọ́n fi máa gbà jẹun ní ìlú Nàìjíríà? Àwọn mímì ṣe ń rò wípé òpin ayé ti ń súnmọ́lé, bí ọ̀rọ̀ tí mò ń bá bọ̀ wípé pásítọ̀ kan sọ̀rọ̀ ní ilẹ̀ India ni ó sọ̀rọ̀ lórí póòbù wa. Ẹ jẹ́ àgbọ̀ yẹn ná ká tó tẹ̀síwájú. Mo ń bọ̀, mi tí ì dé, mo ń bọ̀.
September 2020, in the city of Hague in Holland, at a place called the Peace Palace, to sign the covenant of one world religion. It's been set September 2020. And if the one religion comes to place, and you know the coming of the Antichrist is just around the corner, around the corner. Because this needs to come first. The world needs to be united together with one religion. Then comes one nation. Then comes one economic power. All will follow one after another. One unified identifying number for everybody. And we can all do Transactions on the internet. Don't need to step out of your house anymore. Is it good? In a sense, it's good, but it's a trap. You don't even need to get out of your potato couch. With a smartphone in your hand, you can do everything. See, good or bad? Good, good. You become fatter. You become fatter. You keep on eating potato in one hand and you have your mobile phone on your other hand. You know, even the TV industry, because I'm involved in television broadcasting, I know what's happening in the broadcast industry. There is a talk in the broadcast industry to shut down televisions and to migrate to internet. This talk first came out when we first started our television ministry in the year 2004. The people in the broadcast industry predicted television will die. This was 2004. Today, with the advent of internet broadcasting and the social media, television will die and all manner of videos or movies will all migrate to the internet.
Urgent wake up call. 5G.
Ha! Ṣé ẹ rí i pé ó ń jọ káté kò jọ gàté, ó ti ń fi ẹsẹ̀ méjèèjì jọra wọn báyìí. Bíbélì jẹ́ ká jọ mọ̀ wípé bí òpin ayé bá ti fẹ́ dé, ohun tí ò ṣẹlẹ̀ rí á máa ṣẹlẹ̀. Ẹ̀ ọ̀rọ̀ la tó gbà tẹnu pásítọ̀ yìí, ìwà ń parọ́ ni o, ìwà ń sòdodo ni o, tó ó kú. Ṣe rí i pé ó kú Ọlọ́run ọba. Ohun tó jẹ èmi lógún jù láṣálẹ́ òní, àwọn ìjọba ìlú Nàìjíríà, ọ̀nà tá ó gbà ran àwọn ènìyàn lọ́wọ́, gẹ́gẹ́ bí alàgbà tó pè kẹ́yìn yìí ṣe sọ, wọ́n ní àwọn tá à ń bẹ ìlú èbó gangan, ẹ jẹ́ àṣètò báwo ṣe máa ran àwọn ènìyàn wa nínú Nàìjíríà, báwo ṣe lè máa ràn wọ́n lọ́wọ́, torí pé ogun kan ló gbélé yìí, a ò tí ì mọ̀gbà tí yóò kásẹ̀ ńlẹ̀. Èyí ló wá bẹ̀mí pinnu láṣálẹ́ òní wípé kémi náà kí n gbìyànjú, ẹ jẹ́ ń ṣe ìwọ̀nba tèmi. Wọ́n gbé ètò kan kalẹ̀, bó tilẹ̀ jẹ́ pé mo ti ń rí ẹnìkan lórí ètò yìí tó sọ wípé bí òun ṣe wà yá àti jẹ àti mu gangan nínú kónílé-ó-gbélé ìṣòro òun ni. Kódà ẹnì yìí ti fi nọ́mbà rẹ̀ ránṣẹ́. Ohun tẹ́mi yóò ṣe lórí ètò yìí ni pé èmi náà wọ́n fún ènìyàn bíi mélòó kan ní 10,000 naira. Àwọn máa sọ, ẹ jẹ́ sáré gbé ọ̀dà, ẹ pè wá padà, ẹ pè wá padà. Wọ́n béèrè àwọn ìbéèrè mélòó kan, bí n bá rí ẹni márùn-ún tí ó lè gbà 10,000. Àmọ́ lẹ́yìn yẹn, wọ́n tún fi àwọn ènìyàn bíi mélòó kan náà ní 5,000 láti lè fi ràn wọ́n lọ́wọ́, nítorí pé ìwọ̀nba tèmi náà ní òun ò ṣe é fún àwọn ará ìlú Nàìjíríà. Ẹ pè mí sórí 07850397511. Bẹ́ẹ̀ bá fẹ́ send account number yín, ẹ send rẹ̀ sórí nọ́mbà mi, nọ́mbà mi gangan, kí n lè mọ àwọn ènìyàn tí wọ́n ràn lọ́wọ́. Ẹ pè mí sórí 07850397511, 07850397511. Àmọ́ ọ̀rọ̀ coronavirus yìí, wọ́n fẹ́ ká jọ wo fídíò rẹ̀ náà, èyí wọ́n ti 5G nílùú Amẹ́ríkà, torí pé wọ́n ti ń rí àwọn nọ́mbà yìí, ìyẹn àwọn wáyà yìí, wọ́n ń rì wọ́n mọ́lẹ̀. Kì í ṣe ìlú London nìkan, kódà àlọ́ ń ṣẹlẹ̀ l'Amẹ́ríkà. Mo gbọ́ wípé l'Amẹ́ríkà wọ́n ti dá dúró, ṣóòótọ́ ni àbí irọ́ ni? Àdá, ẹ jẹ́ ká jọ wo fídíò náà èyí ní ìlú Amẹ́ríkà lọ́wọ́n. 5G, wọ́n ti ń rì mọ́lẹ̀, wọ́n ti ń rì mọ́lẹ̀. Èyí ṣó da àbí kò da? Mo ń bọ̀, ẹ jẹ́ àjọ gbọ́ fídíò nínú.
Means danger for life and physical condition.
The establishment media are highly euphoric in their reporting on the new generation of mobile radio communications, 5G. Germany is said to be underdeveloped concerning seamless mobile phone coverage. As an important business nation, it would need seamless network coverage. Dead spots are no longer allowed to exist. 5G is said to now allow autonomous driving and inform us automatically when the milk bottle is empty. So it would be existentially necessary for our future. Today we broadcast an urgent wake-up call. These are the major dangers of 5G.
Whoever believes that the step up from 4G to 5G is just a next step, comparable with the step up from 3G to 4G, succumbs to a huge error. Because 5G means a gigantic quantum leap and is the most serious intervention mankind has ever made in nature in the entire history of humanity. In order to install a nationwide 5G network in Germany, about 800,000 new transmitters are needed. 5G means such a massive infrastructure upgrade as has never been seen before. For 5G in urban areas, the providers have to install a strongly radiating mobile communications antenna approximately every 100 meters. What an ocean of antennas! What a radiation tsunami! For 5G to have sufficient penetration depth, despite the shortwave radiation, it takes up to a thousandfold increase in transmission power. So 5G has a twofold consequence. First, microwave antennas present everywhere. Second, dramatic increase in the radiation intensity. This exponential increase of forced irradiation of the entire population is an irresponsible experiment on human health. Already in 2011, the World Health Organization classified mobile communications in Category 2B of cancer-causing substances, thus as potentially carcinogenic. Based on recent scientific studies, reputable scientists are demanding its classification in Category 1, namely as cancer-causing. Just how dangerous 5G technology can be became apparent at the end of October 2018 in The Hague, Holland. During a 5G test, at least 298 healthy birds fell dead.
Ọ̀túnba, ó yá, òmù ń gbọ́, kí lẹ sọ̀rọ̀.
Ẹ mo fẹ́ sọ lórí ètò tẹ́ sọ pé ẹ fẹ́ fáwọn èèyàn lówó yẹn ni.
Àbí?
Èmi ò bá ní ètò tó wà ó tó mọ́gbọ́n wá ní ètò tẹ́ fẹ́ ṣe yẹn. Ṣùgbọ́n èmi kàn fẹ́ fi kún pé tó bá jẹ́ pé ẹ ní ambassador ní Nàìjíríà, òun ni ò bá dáa jù. Because tẹ́ bá ní káwọn èèyàn máa fi nọ́mbà àìtọ́ máa text, ẹ̀rí ń text tó 10,000.
Irọ́, èmi kàn máa pick ẹ̀ randomly ni.
Ẹ̀ẹ́dẹ̀ ní mọ, ẹ máa gbọ́, ẹ̀ẹ́dẹ̀ ní mọ ẹni tó nílò owó yẹn gangan. Ṣùgbọ́n tó bá yẹ pé ẹ ní ambassador Nàìjíríà, ambassador yìí ló máa lọ fún àwọn èèyàn yẹn gangan, tó jẹ́ pé àwọn àgbẹ̀ nídàálójú pé àwọn èèyàn tó nídìí owó ìkọ̀kọ̀lẹ̀ náà fẹ́ gbowó. Tẹ bá rí báwọn Amẹ́ríkà ti gbé kalẹ̀ lórí ètò wọn, wọ́n sọ pé ẹni tó ti ní owó tó ní iye ìpele ìpele ìpele, ṣùgbọ́n àwọn tó jẹ́ pé wọ́n ti yóò tó ti ṣe, wọn ò gbà kankan o.
Ẹni bá ti yó.
Àwọn tó ti ń pa àwọn tó ti yó, ṣùgbọ́n nínú ètò yín, ẹ ní sẹ́ni tó send account number ẹ̀ ní bọ́ọ̀bù yóò ń gan ti yó àbúrò ebi ń pa á. Àwọn èèyàn wa ọ̀ọ́dẹ́ ká mú un tán o. Nígbà tí èèyàn bá sọ pé ebi ń pa òun tó send kìíní, tẹ bá wá send 10,000 sí, á ní òun ti gbowó mugun.
Hey! Ó dà, ọ̀nà wo ni wọ́n gbà fi wá ràn àwọn ènìyàn lọ́wọ́ báyìí?
Ìgbẹ́mi ṣe ṣe nígbà yẹn, I send the money to my ambassador. Ó dẹ̀ ń lọ, picture yẹn wà lórí page mi, ó dẹ̀ ń lọ. Ẹ̀ẹ́dẹ̀ rí pé àwọn picture ni àwọn èèyàn tó ń ṣòye rí pé lóòótọ́, ok, nígbà tó dọ́dọ̀ ẹnìkan tó fẹ́ fún 5,000, nígbà tó rí pé ẹni yìí ó ṣẹ̀ bímọ ni, kò tí ì rówó hospital, ó change 5,000 sí 10,000.
Olúwa.
Ṣe rí bẹ́ẹ̀ yẹn, ẹ̀rí pé irú ẹni bẹ́ẹ̀ yẹn á máa ṣàdúrà fún. Ṣùgbọ́n tẹ́ bá ń sọ báwọn nǹkan ṣe ń ṣe lórí Facebook, tó jẹ́ pé ọ máa send number, ọ máa send account, ọ máa send account, àwọn yẹn kàn gbowó, wọn á kàn sọ pé àwọn Amẹ́ríkà àmọye nǹkan orúkọ tó ń fún àwọn èèyàn bí.
Pé wọ́n ní mugu ni wá.
Àwọn ní mugun ni o. Àgàgà àwọn pásítọ̀ yẹn tó bá ti ríran ẹ̀wò orú pásítọ̀ kan tí mo ṣẹ̀ ṣe fídíò sí tó sọ pé Saturday so Sunday, omi gbogbo omi Nàìjíríà máa di ẹ̀jẹ̀ nígbà àwọn tí ò bá ti bu tó bá ti kọ́ bá omi. Ó wà lórí WhatsApp tó ń pín káàkiri. Wọ́n á pè àwọn èèyàn mi Nàìjíríà pé sómi yín dẹ̀ ti dẹ̀jẹ̀? Ó ní omi wo ló ń dẹ̀jẹ̀? Ṣe rí nǹkan bẹ́ẹ̀ yẹn? So èmi bẹ́ẹ̀, ọ̀nà tẹ́tẹ́ gbà yẹn, àwọn èèyàn ń gbà bẹ́ẹ̀, ṣùgbọ́n èmi ò bá tún sọ wípé ká tún fi òye ṣe nǹkan tá a fẹ́ ṣe, kó má jẹ́ pé àwọn wà ń wèsì owó dànù.
Ah, ó dà. Ọ̀túnba, mo máa ń láti pè yín lẹ́yìn ètò ẹ, mo bóyá orú àbásọ̀rọ̀ tí Nàìjíríà yẹn kí n mọ̀ ọ́, òun lè máa lè kówó fóun kó bá mi fún àwọn aláìní tòótọ́ àbíbò.
Ẹ bó ṣe yẹ kó wà nìyẹn, ṣùgbọ́n tẹ bá ní káwọn èèyàn máa send account number àbámọ́ ní èèyàn tó ń wò ní orí Facebook ńbẹ̀ yẹn sìn wọ́n á kíákíá, wọ́n á máa send account number, ó dẹ̀ jẹ́ pé lẹ́yìn yẹn pepper soup náà máa kọ́ lọ fowó yín jẹ́ pé
Kábíyèsí Ọlọ́run ọba. Ah, Ọlọ́run.
Ẹ jẹ́ káwọn míì tó pèlè kẹtù gbọ́ àbá lẹ́nu àwọn ẹlòmíì.
Ó yà, gbogbo ènìyàn, ẹ pè mí sórí ètò yìí. Bẹ́ẹ̀ ni ohun tó bá sọ yìí, ṣé ká ṣe bẹ́ẹ̀ àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ ṣíjà Ọ̀túnba máa pè ń balẹ̀ yín sí ẹ ṣe. Tó hey, Nàìjíríà, a ò tilẹ̀ wá mọ bá ṣe lè ràn án lọ́wọ́ mọ́ báyìí. Wọ́n ní bàbá ní pé kí ẹ fi account number yín ránṣẹ́, àkàìmọye ẹ̀dá pé irọ́ ńlá ni wọ́n ń pa. Èmi wò wípé ká fún àwọn èèyàn 10,000 fún àwọn láti fi ṣàánú àwọn ènìyàn, àmọ́ a ò tilẹ̀ wá mọ olóòótọ́ àti onírọ́ nílùú Nàìjíríà. Tó ọ̀rọ̀ 5G yìí tá à ń mẹ́nubà yìí, lákàìmọye àwọn ìlú kan, àwọn ẹyẹ ló kàn ń fò tó ń kú. Káàkọ̀ fi lè mọ ewu tí ń bẹnu 5G yìí, a ti gbọ́ wípé ohun tó láti ṣẹlẹ̀ ní 5G. Àwọn ẹja àtijọ́ wo ewu bẹ̀ ná ká tó lọ sọ̀rọ̀ corona. Mọ́ bọ̀, ohun tó dà lókè lọ́wọ́ náà ohun dà.
From the sky. Eyewitnesses also reported that ducks behaved strangely, constantly trying to hold their heads below the water. About one week after the first bird die-off, in Huigen Park in The Hague, more than 100 starlings fell dead from the trees, while another 5G test was being carried out. First conclusion: 5G represents a considerable hazard for the physical integrity of humans and animals. Second, 5G is a threat to our lives and our freedom. Through this worldwide microwave antenna jungle and RFID microchips, which are supposed to be implemented into everything, it will be possible for everything to be networked with everything, and everything to communicate with one another. In other words, the Internet of Things. Tom Wheeler, ex-president of the Federal Communications Commission, or FCC, gets right to the point. Hundreds of billions of microchips attached to products from pill bottles to lawn sprinklers. We must forget the idea that the 5G future will only be for urban regions. The 5G revolution will affect every corner of our country. What can be connected will be connected. Likewise, also the PC, microphone, and computer camera are supposed to be connected, and through this, a total surveillance system has gained access to our houses. The 5G network can see through walls and houses, leading to digital control of every.
This is weird, man. I'm outside the hospital. There's some tree there with loads of birds in it. Look. There's literally loads of birds flying around. But on the floor, and they're literally falling out the tree as we're speaking. Literally falling out the tree. They're everywhere. Falling out the tree dead, one after the other. You know what I mean? It's weird, man. Look, that one's still alive. Still trying. Some are and some are not. It's really
Ṣé ẹ ti rí báyìí nílùú Amẹ́ríkà látijọ́ rí yìí tí wọ́n ti ń rí àwọn òpó yìí mọ́lẹ̀? Àmọ́ ọ̀rọ̀ owó tí mo fẹ́ pín fún àwọn ènìyàn yìí kò ń ṣe pé mi gan ní o, wọn ní o.
Ẹ̀yin ènìyàn yìí ò ní o, àmọ́ ẹnikẹ́ni tí ìwọ bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún, òun náà ni ẹnì kejì rẹ kó o tọ́jú rẹ̀. Wọn ò sì gba owó lọ́wọ́ ẹnikẹ́ni, àbí pé bóyá mo ní káwọn ènìyàn dáwó jọ káàkó fẹ́nìyàn rárá o. Ìwọ̀nba tí Ọlọ́run bá bùkún èmi ni mò ń sọ. Ẹ jẹ́ ká ṣàánú fáwọn tí àánú tọ́ sí. Ìdí rèé tí mo fi ní pé èmi náà wọ́n gbìyànjú. Ẹ̀ lọ́wọ́ kọ̀lá, ẹ máa ká lẹ́yà mi, ètò rèé o.
Ní ká bá yín dá sí ètò níta.
Ètò rèé.
Mo kọ́kọ́ sọ̀rọ̀ lórí charity tẹ́ fẹ́ ṣe yẹn, tẹ́ bá mind, sir.
Bẹ́ẹ̀ mà.
It's a very good idea. Mo dẹ̀ fẹ́ support àwọn kú tán ṣẹ̀ pè ní sìn. Ṣé rí tẹ́ bá fẹ́ ṣe charity yẹn? Ẹ má ní kí wọ́n send any details sórí WhatsApp yín. No, sir. Ẹ jẹ́ kí wọ́n kọ́ sórí Facebook. Ẹ máa pick wọn randomly. Àbí kẹ́ ẹ ní ambassador tó wà ní Nàìjíríà tó máa bá yín ṣe. Because the reason why tí mi ṣe sọ ni pé ṣé mọ̀ àwọn tí wọn ò ní ìdí ẹ̀ náà wọ́n máa jáde.
Wọ́n jáde.
Máyégún ṣe bẹ́ẹ̀ ni, Máyégún tó wà lórí Facebook. Máyégún ṣe the same similar thing. Mr. Facecap, and it wasn't easy. 5K ní Máyégún fún everybody. Ó ní kí wọ́n kọ account number wọn jáde. After they ask them some question or so. Máyégún ó fẹ́ lè regret ẹ̀. Ó tán fi ojú bẹ́ẹ̀ ni mo sọ fún yín, ẹ lọ wò lórí platform ẹ̀, ó wà ń bẹ̀. To the extent pé wọ́n sọ fún pé kí ni 5,000 tó ti ń fáwọn náà. Kí ni kí, yes, wọ́n kọ̀ lábùkù.
Láì gbàgbọ́ tí ìdìbò, láì jáde fún kánsẹ́lọ̀.
Bẹ́ẹ̀ ni, Máyégún dẹ̀ sọ fún wọn wípé wọ́n tún sọ fún pé àwọn tiẹ̀ ló ń pick, àwọn tí ń follow for the past one year, 2 years. Kò matter kẹ́ máa follow èèyàn fún one year. Pé bá pick ẹ̀ randomly, Ọlọ́run ló ti kọ́ pé onítọ̀ máa jòrò ọ̀fẹ́ yẹn ló fi jẹ́. Kò sí nǹkan tí wọ́n sọ fún Máyégún. Ṣé tó bá ti come to things like this, olóòtú, ẹ máa fi ọgbọ́n ṣe ni. Tí ambassador kan bá wà níbẹ̀, yes, kó máa mú káàkiri ká dẹ̀ rí pé yes, ń gbà ní tòótọ́. Bẹ̀sí pé kí wọ́n send WhatsApp yẹn, olóòtú, ẹ̀ ní sùn, you no go sleep. Ẹ̀ ní sùn.
Ọ̀dà, kí wá ní èrò ti yín, ọ̀nà ohun fi lè gbà láti fún àwọn ènìyàn lówó Nàìjíríà?
Tí ẹ bá ní èèyàn tẹ trust ní Nàìjíríà, tí ẹ dẹ̀ máa rí wípé yes, wọ́n gba owó yẹn, wọ́n fún wọn ní exactly iye yẹn ní tòótọ́, because lórí trust lọ̀rọ̀ yìí dá lé lórí. Tẹ́lẹ̀ mọ̀ pé wọ́n fún onítàn ní owó yẹn ní 10,000 yẹn àbí 5K yẹn ní tòótọ́, nǹkan tẹ̀ lè ṣe nìyẹn. Bẹ̀sí pé kí wọ́n máa tẹ̀lé sí kẹ̀ṣẹ̀ máa jókòó, kẹ̀ṣẹ̀ máa ẹ̀ ń transfer, ẹ̀ ń ṣe, kò lè work that way, kò lè work at all. Ẹ máa wáyàn lẹ́kọ̀ọ́ ni tó máa bá yín ṣe. Ẹ ti lẹ́ máa pe àwọn ohun tó ń pè yín yẹn, bóyá kẹ́ ẹ pè wọ́n, kẹ́ ẹ dẹ̀ bá wọn sọ̀rọ̀. It's done it before.
Iyùn Ọ̀túnba Olúyinká Wàyí nílùú Amẹ́ríkà.
Bẹ́ẹ̀ ni, ẹ̀yin náà ṣẹ̀dí lásìkò ni nà. Ẹ máa léèyàn bẹ́ẹ̀ tí wọ́n lè bá yín ṣe, tó dẹ̀ máa everything dẹ̀ máa lọ dáadáa.
Ẹ ṣé, mo dúpẹ́. Ọ̀dà nínú Nàìjíríà lọ́wọ́ yìí, lọ́rọ̀ coronavirus yìí, oògùn kan ló gbélé, ebi ń pa àwọn ènìyàn, kí ni èrò tiyín?
Ah, Mr. Fista, ṣe rí ọ̀rọ̀ Nàìjíríà, kí Ọlọ́run kó ṣàánú fún wa. Ṣe rí gbogbo nǹkan tí Nàìjíríà ló máa ń dorí kodò. Ẹ má bínú o. Ó máa ń dorí kodò, gbogbo nǹkan Nàìjíríà ló máa ń yọ yẹ́. Tí ò bá tí ì di wàhálà, ok, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti ìlú yìí. Wọ́n ní kó nílé gbélé nílùú yìí. Àwọn key worker wọ́n yẹn lọ síbi iṣẹ́. Àwọn tó ń lọ síbi iṣẹ́ wọ́n wà nílé. Bẹ̀ẹ̀ tí wọ́n ṣe ní kó nílé gbélé, wọ́n fi òfin kan sílẹ̀ o. Shop ibi tí wọ́n bá ti ń ta ohun jíjẹ tí ẹnu ń jẹ, ó gbọ́dọ̀ wà ṣíṣí. Torí pé wọn ò fẹ́ kí ebi kó paráàlú. Tó bá ní kó nílé gbélé, wọn ò síbi tí wọ́n ti máa ro oúnjẹ. Ẹjọ́ hunger ló máa pa everybody, kò ní jẹ́ corona anymore. Because ẹlòmíì wà ní Nàìjíríà yẹn tó pé kò tí ì jẹun ẹ̀ẹ̀mejì lójúmọ́ tó dẹ̀ ní ọ́sà. Mo wo fídíò kan lórí Facebook tó yẹ pé àwọn tó ń ta ata, àwọn tó ń wọ bí orange uniform báyìí, àbọ̀lọ́pàá dẹ̀ wọ́n lọ ń gbé ata yẹn, wọ́n dẹ̀ ń gbogbo, wọ́n dẹ̀ ń nà wọ́n. Ẹjọ́ ṣùgbọ́n oúnjẹ ni wọ́n ta. Tó bá tẹ bá tẹ̀ fún wọn ní 10K yìí àti 5K yìí tí wọ́n ní kó nílé gbélé, tó ti gbogbo ṣọ́ọ̀bù tó fi ń ta oúnjẹ, báwo ló ń ṣe fẹ́ oúnjẹ rà ìjọ nítorí ọ̀nà? Ṣé wọ́n fẹ́ jẹ owó yìí ni? Kí Nàìjíríà gọ́ọ̀mẹ̀ náà tó lu ọpọlọ náà, ọpọlọ ló gbà kí wọ́n sọ wípé gbogbo ṣọ́ọ̀bù tó ń ta oúnjẹ kó wà ní ṣíṣí. Ó ní láti wà ní ṣíṣí because wọ́n ní láti ra oúnjẹ. And àwọn army tó ń kó síta tó bẹ̀rẹ̀ sí nàyàn, Wọ́n ń ṣe mistake because already gan àti ní ogun yẹn náà tí àwọn army àti SARS ń pa àwọn èèyàn ní Nàìjíríà. Ogun yẹn ń gbàdúrà kí Ọlọ́run kó bá wa borí ẹ̀. Wọ́n tún wá fún wọn ní opportunity nísìnyìí pé kí wọ́n máa ná àwọn èèyàn. Òkú máa sùn, òkú máa sùn because àwọn sójà wèrè yẹn tí wọ́n máa take opportunity. Ẹ̀wọ̀n nǹkan tó ṣẹlẹ̀ yìí, ṣé Delta bíbí ní sè tó pa sójà kan? Àwọn sójà yẹn lẹ́rìí sìn, wọ́n náà máa rape àwọn ọmọbìnrin wọn, a máa rape ìyá wọn, a máa ṣe kíní kan. Yes, ó wà lórí Facebook. Another war ló tún bẹ̀rẹ̀ yẹn. Ṣé wọ́ ogun la fẹ́ jà ní ká máa para wa, àbí coronavirus la fẹ́ kó lọ? Bí ẹ̀kan parí ẹ̀ náà tó mú sniper torí
Tó mú sniper, mo rí yẹn náà.
Tó dẹ̀ it's getting serious. Àwọn èèyàn ń pariwo, àwọn èèyàn ń kígbe. Ok, ìjọba nísìnyìí, gbogbo rice tẹ́ ti gbà, gbogbo foreign rice tẹ́ ti gbà for the past how many months, gbogbo owó tẹ́ ti gbà tẹ́lẹ̀ tí ẹ lọ kó nínú ihò, ẹ lọ kó níbi tó ń fi pamọ́ sí, this is the time tẹ́ni láti kó owó yẹn jáde àtàwọn foreign rice tẹ́ gbà lọ́wọ́ àwọn èèyàn, kí àwọn aráàlú tí wọ́n rí oúnjẹ tí wọ́n máa jẹ. Kò sí omi ní Nàìjíríà, kò sí iná, ẹ̀rẹ̀ ní kí wọ́n gbélé. Àbá àbá kẹsẹ̀ wá wò pé time yìí kẹsẹ̀ wá fún wọn sílẹ̀ kí wọ́n níná, kí wọ́n wá ní omi.
Kọ́ lómi, kọ́ níná.
Kí wọ́n lómi, kí wọ́n níná. Kò sí pé àwọn tó wà Nàìjíríà náà lọ́pọlọ náà. I understand, wọ́n lọ́pọlọ. Kí ṣọ́ọ̀bù wà tí wọ́n lè róúnjẹ. Àwọn náà jókòó, ṣe báwa la jókòó síbí báyìí tá a lọ sẹ́niwẹ̀, tá a wà nínú ilé, because a mọ̀ pé oúnjẹ wà, a mọ̀ pé iná wà, a mọ̀ pé omi wà. Nàìjíríà tí 6 o'clock bá lù tí kò bá síná, Nàìjíríà máa pa lọ́lọ́lọ́ ni. Ẹlòmíín sùn láti aago 6:30 àbágo 7 because torí pé kò síná. Ọba dàbí pé kò sí anybody nílùú yẹn. Káwọn ìjọba náà rọ náà, ṣèbáwọn wà nílé wọn ń tan generator.
Ó dà, ẹ ṣe àdúpọ̀ ìyá mi, àmọ́ fún àkótán lórí ọ̀rọ̀ 5G, kò ṣe 5G yìí, ṣé ohun tó dáa ni àbọ̀ ohun tí ò dáa ni?
Ọlọ́tù, ṣe rí bí máa tó kọ́kọ́ pẹ̀lú alákọ̀ọ́kọ́ ṣe sọ pé kò sí nǹkan tí ó wà láyé tí kò ní síbi tirẹ̀ ládàlẹ́ ayé. 5G, nǹkan tẹ̀mí sọ ni pé 5G, tíyàn bá ṣe research, because èmi gan sùn lánàá, mo ṣe research tèmi.
Ẹ̀yin kò sùn.
Èmi gan sùn because ó ti débi tẹ́ pé kí everybody kó lọ fóònù ọwọ́ ẹ̀ láti check online. All the informations are there. Nǹkan tó máa fà, nǹkan tó ò ní fà. Kọ́nà Olódùmarè kó má jẹ́ ká bá wọn nípìn nínú ẹ̀ ní.
Àmì Ọlọ́run wa.
5G yìí is bad, but it's here to remain. Kò sí nǹkan tí anybody lè ṣe sí. Bẹ́ẹ̀ jẹ́ oníná, wọ́n á ṣe síbòmí. Ẹbẹ́ gé, wọ́n á ṣe síbòmí, because ilé ayé ń ṣe kí ni, ó ń lọ, adẹ̀ ń tọ̀ ọ́.
Ilé ayé ń tẹ̀síwájú gbogbo ìgbà ní.
Ó ń tẹ̀síwájú ní technology. Wọ́n ní 3 days ago, wọ́n show program kan lórí BBC. It's a form of game. Kí ni ẹ dàbí game ni? Tẹ́ bá fẹ́ lọ, tẹ́ bá fẹ́ ṣe conference ní Japan, ẹ ní láti gbéra kẹ́ lọ wọ plane pé ẹ ń lọ sí Japan. Ẹ kọ́ máa gbé kíní yẹn sórí ni, ẹ dẹ̀ máa mú two pad yẹn dání. Àwọn tó bá wo BBC 3 days ago, wọ́n lè confirm to it. Ẹ dẹ̀ nínú game yẹn, nínú kíní yẹn, ẹ dẹ̀ wà nínú meeting yẹn, nínú conference yẹn, ẹ dẹ̀ bá wọn ṣe.
Ẹ ní ilé mi.
Ẹ dẹ̀ ń bá
Mo ti fò lọ sọ́hùn.
Nínú pálọ̀ yín, wọ́n lè máa kí yín pé, "Mr. Fescap, welcome, welcome to the meeting."
Ah, láì kúrò nílé o.
Láì kúrò lé. Nǹkan tí 5G tó máa wà all about nìyẹn. It's here to remain. Kò sí kí la fẹ́ ṣe sí. Bá bá ìjọba jà, wọ́n ti gbowó already, wọ́n ti install already. Bá gbé kúrò, wọ́n tó máa ṣì mí ni. Ẹ jọ, àwọn mélòó la fẹ́ bá ìjọba jà? Irú Nàìjíríà ń sìn, káwọn everybody kí wọ́n ra jókòó ni, because anybody tó bá lóun fẹ́ bá Nàìjíríà jà, Nàìjíríà tó yẹ pé àwọn ìjọba wọn, wọ́n ní kánkán díẹ̀, wọ́n máa pa àwọn èèyàn dànù ní ọ̀nà necessarily. Òkú á tún sùn lórí 5G. A ní agbára tá a fẹ́ bá wọn jà, a máa gbà náà ni. Yes, radiation wọn ló pọ̀, ó ń pààyàn, wọ́n ní it's faster than 4G. Nàìjíríà náà tó ń lọ gba 5G, wọn ò tí ṣé Nàìjíríà gan sí lówó 3 2G láti fi ra data? Tẹ́ bá pe Nàìjíríà lórí WhatsApp ní wọ́n ti switch it up, and I don't blame them. Kò sí owó nígboro láti fi ra data sí orí fóònù tí wọn ò kí tán íńtánẹ̀tì wọn sílẹ̀. Àwa la ní orí ọ̀fẹ́, àwa ní Europe la ní orí ọ̀fẹ́ láti tàn sílẹ̀. Wọn ò tí ì lo 2G àbí 4G ọwọ́ wọn tán, ẹ̀sẹ̀ lọ gbé 5G. Àkóbá lélẹ́yìí. But ilé ayé gbọ́dọ̀ ṣe kí ni, ó gbọ́dọ̀ continue because Nàìjíríà kan ní láti move on níbi tí wọ́n wà. Nàìjíríà kò wà lójú kan náà. Ìjọba jẹ́ kí Nàìjíríà wà lójú kan náà bí omi adágún, which is wrong.
Bẹ́ẹ̀ni tó.
So 5G is here to stay.
5G is here to stay. Ẹ ṣé, mo dúpẹ́ ìyá mi, kò ní bàjẹ́ fún yín. Ire o, ire kàǹkà, ó dàbọ̀. Tó ohun tí arábìnrin yìí sọ ni pé Ọ̀rọ̀ 5G yìí, afẹ́ akọ̀, ó wá láti gbélé ayé yìí ní 5G máa dúró, kò sóhun tí ó lè yẹ. Bẹ́ẹ̀ ni wọ́n sì mẹ́nu bà ọ̀rọ̀ àwọn ènìyàn wa tí ń bẹ̀rù Nàìjíríà àti jẹ àti mu, wípé tó ọwọ́ ìjọba náà ni gbogbo rẹ̀ náà ni ó wà, wípé kí lọ́rọ̀ bá ọlọ́jọ́ èní kó jọ̀wọ́ kó bá wa ṣe etí ìgbọ́ àwọn ìjọba wa kí wọ́n lè gbọ́ ohun tí à ń sọ yìí. Tó ọ̀rọ̀ 5G tá à ń mẹ́nubà yìí náà, a ní wọ́n ti ń rì mọ́lẹ̀ ní ìlú England wa yìí, pàápàá nílùú London tèmi ń gbé yìí, wọ́n ti ń rì mọ́lẹ̀ níbẹ̀. Ó dà, ẹ jẹ́ ká sájọ lọ sí ọ̀dọ̀ wọn tí wọ́n rìn mọ́lẹ̀ káàkiri ìlú London yìí. Ìyẹn ò ní pé ó ti wá láti dúró, kò lè lọ. Ó yá, ọkùnrin tó dà, ó yá, lókè lọ́nà mo bọ̀ mi ti dé.
Falling out of tree there, one after the other. You know what I mean? It's weird, man. Look.
Do you work for the NHS?
No.
Who do you work for?
For Community Fibre.
So what are you laying?
Fibre.
Fibre. What kind of fibre?
Fibre optic, 5G ones.
But you're not supposed to be within 2 meters of each other, and you're supposed to be essential. Is this essential work?
I think so. I don't know. He just sent me to do the job. I just can't.
So I don't understand. It's not essential, and you don't work for the NHS. So why are you doing it? Does it not negate the government's guidelines?
Yeah, if you want to make a complaint.
Who do I complain to? Who's your boss?
I have a number for a courtesy board. Where is the white van and the red barriers? If you want to call.
But do you know what you're doing there? You're laying 5G.
Yeah.
You realise that, don't you?
Yeah.
Yeah?
Yeah.
So what, you know that kills people. You know when they turn this on, it's going to kill everyone, and that's why they're building the hospitals?
Yeah, but every...
How do you feel? Do you have children?
No, I'm young.
Do you have parents?
Just my mum.
Well, how do you feel that when they turn that switch on, bye bye mama, are you content to continue doing that job? Are they paying you well enough to kill her? You've just admitted that you're laying 5G. So that's basically why we're all inside, while you've got free reign of London. No?
Yeah, but everybody is one 5G.
Well, everyone will be dead. So who's going to be playing on the internet and who's going to be on their PlayStations? We'll all be in hospital with on breathing apparatus. Why do you think they're building 25,000 sort of concentration camps of death in the London ExCeL right now? It's because of this wire here. I'm not having a go at you guys. I'm just saying, like, honestly, that's exactly what you're doing. It's dangerous. I just wish that, you know, I'm happy that you've told me what you're doing, but ultimately I'm just so, yeah, it's a disgrace. Not for you guys, but that wire is...
For everybody, it's not.
It's not for everyone. It's not going to be for everyone. You don't know the symptoms of it. It's a kill switch. But anyway, thank you anyway.
You're welcome.
Bye.
Thank you.
Ṣé ẹ ti rí ó ń bẹ nílùú èbó tó ti ń rìn mọ́lẹ̀? Bákan náà wọ́n rìn mọ́lẹ̀ ìlú Nàìjíríà o, kò ń ṣe ìlú èbó nìkan. Ọ̀dà àbẹ̀rẹ̀ kí wọ́n ń ṣeré, fídíò rẹ̀ náà ti jáde tìlú Nàìjíríà. Ọ̀dà, ọ̀yá ọ̀yá, lókè náà kí n tó wá sọ ti fẹ́ sọ ẹja gbọ́.
Yes, my fellow Nigerians, this is what is going on in Lagos State. Oh. Here in Lagos, they have started laying the 5G pipes in Lagos. This is Lagos. These are the 5G pipes.
People are indoors?
Why people are indoor? They are busy laying it. I just asked one of the diggers now. He's telling me that it's Airtel, and that they just finished that of MTN last week. That they have gone all round Lagos. They have laid the 5G. The next thing now, they will mount the antenna. And as soon as they on their dead switch, the Nigerians will start dying for just no reason. Look at, they are digging. They are laying the pipe all over Lagos. They are laying the pipes. These people are doing it ignorantly. They don't know what they are doing. Yes, Lagos.
That's why we are locked inside. We won't question.
That is why they lock everybody indoor.
So it won't cause traffic.
So that traffic, Nigerians will not see what they are doing. And one of the guys confided in us that they just finished that of MTN and that this is the one of Airtel. This is the one of Airtel. This is the 5G digging grounds in Lagos, everywhere, all over Nigerians. That is why Bill Gates said Africans will die more.
So that Especially Nigeria, specifically he mentioned Nigeria.
Especially Nigeria. Nigeria when it was.
You understand? So that when they are through with this thing, in the next one, this is the project. They say a project under LASRERA supervision. Lagos State government approve this. This is what is going on in Lagos. By the time they are through, by the time they on their dead switch, we'll start dying and they will say this coronavirus outbreak. This is not coronavirus. Oh. This is the 5G. I can drive as long as possible. This is the project they just started and it's so fast. Look at, they removed the old pipe and they are replacing it with other new pipes. Look at, these are pipes. They are laying these pipes. Laying these pipes all over.
Some of the cables are ready.
Some of the cables are ready.
This is Mende Road.
This is Mende Road.
Come and confirm it.
All of you should come and confirm it. This is what is going on in Lagos. If we don't resist this, we will all die. We will all die. They will depopulate us, and then they will fulfill their demonic and evil agenda.
That's why
But the God, that is why they ask everybody to stay at home. But the God, the Almighty we are serving, will expose and will defeat them.
coronavirus
Fellow compatriots, I'm here to address you once again.
Kábíyèsí Ọlọ́run ọba mi. Lágbájá wí tiẹ̀, tàmàdò máa ń sọ tiẹ̀. A ò mọ̀ bóyá 5G yìí, ohun tá à ń gbọ́ yìí, ṣé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́. Àmọ́ àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn mùtúmùwà ń jẹ́ ká ó yé wa wípé kò sí ọ̀rọ̀ G tó jáde tí kò léwu nú, àmọ́ àlà kọjá náà ni. Àmọ́ àwọn fídíò tá a jọ ń wò yìí, kí ni ká ṣe tàbí kí ni kí ìjọba wa, kí ni kí wọ́n ṣe lórí ọ̀rọ̀ yìí? Alàgbà Dino Malawi náà kú sọ̀rọ̀ tirẹ̀ náà, gbogbo àtijọ́ wo Dino Malawi náà. Kódà ẹ̀yà gbọ́n tí Dino náà sọ náà kí n tó wá fi àdàgbà ètò yìí rọ̀ mọ́ bọ̀ mí tí iná. Dino, kí lẹ sọ wọ́n yàrá?
I'm here to address you once again because of our nation's history. And my singular prayer is that the Almighty God will fight this corona for us. But my attention now is on a conspiracy theory that I've been working on for the past 2 weeks. I've personally done a lot of research, and I've come to believe that there's a global conspiracy theory to this issue of coronavirus. There is a powerful global force for economic interest trying to introduce the 5G into the global market. And a lot of billions of dollars investment have been done, and they are afraid of losing their investments. And from my research, this coronavirus is really not the problem. The major problem is these 5G that have been deployed that have a chemical reaction with some cells, some human cells, that eventually now manifest as a flu. And if this is the problem, why is the world not speaking against it? Why are they still deploying the 5G technology all over the globe? As I speak, 5G technology have been deployed in Maitama, in Abuja, and in Ikeja, in Lagos. These are the two places where there have been deployment of 5G apparatus. And I'm using this opportunity to call on the federal government, and indeed the President of the Federal Republic of Nigeria, to immediately call the attention of the Minister of Science and Technology that we must immediately demobilize any 5G network in the Federal Republic of Nigeria. From my investigation, there has been deployment of this 5G in part of Maitama in Abuja and in Ikeja in Lagos. We must call all telecom and technology experts operating in Nigeria or institutions operating in Nigeria that they must, as a matter of urgent national importance and urgency, immediately demobilize any 5G network within the parameter space of the Federal Republic of Nigeria. This is not a propaganda. It is the reaction from this 5G that Have some biological interaction with our cells, and I've seen videos where you see plants close to where there's installment of 5G mast, and these plants are drying up. We have seen animals, birds dying as a reaction of the 5G technology. 5G technology is evil. 5G technology is a killer. 5G technology is what is now helping to mobilize flu that comes in form of coronavirus. And this is also helping to kill the immune system. So those with weaker immune system, those with underlying medical conditions like diabetes, like hypertension, like respiratory problems, like cancerous problems, they are easily consumed by the reaction of this 5G technology and they die. We can stop this killing if we can globally stop the demobilization of the 5G technology. The president must stand up. We must make hay while the sun shines. We must set up a presidential panel to make sure that any deployment of 5G in this country is immediately stopped. And whatever has been buried in form of cables under the ground or masts that have been erected must be completely brought down. We must preserve our lives. We have no other place to call our country but this country, and we must, as a matter of urgent national importance, take action immediately. A word is enough for the wise. I remain Dino Melaye.
Ah, the world is enough for a wise. Ohun tí alàgbà wa sọ rèé tó gbogbo wa ti fetí gbọ́, a sì ti fojú rí ohun tó ń lọ káàkiri àgbáláyé, pàápàá jùlọ ìlú wa, ìlú Nàìjíríà. Alára ti wí tirẹ̀, Ajérò wí tirẹ̀, Ọ̀rọ̀gùn ilé làpápá ó mà ti sọ títí rẹ̀. Bóyá nà láì ní o, ọwọ́ jẹ́ nàtúrù ní o, àtijọ́ fi etí ara wa àtijọ́ fi gbọ́. Wọn ò ní lọ láì ka ọ̀rọ̀ tí ẹnìkan sọ ní ẹ̀yìn Rónkẹ́ Ọlátúnlá. Wọ́n ní irọ́ ọ̀nkọ́ ẹnìkan bíbá yìí ó ti lọ síwájú. Ohun tó ń gbìyànjú àṣọ ni pé wọ́n ní people that need give away are not on social media. If you can afford data for live video, wọ́n ní, then you didn't need the money. Ohun tó ń gbìyànjú ní Yorùbá ni pé àkàìmọye àwọn ènìyàn nínú Nàìjíríà tí wọ́n rówó ra data láti máa wo live program, wípé irúfẹ́ orú wọn bẹ́ẹ̀ ò nílò owó yìí, wípé àwọn tí ìyà ń jẹ gangan wọn ò rí owó ra data, wọ́n sì ń bẹ nílùú Nàìjà. Ìdí rèé tí a ó fi tẹ̀lé ohun tí alàgbà wa sọ yẹn, ọ̀gá wa Olúyinká Waheed nílùú Amẹ́ríkà, Ọ̀túnba, wọ́n pè wọ́n, a ó sì mọ ọ̀nà tí a ó gbà fi ránṣẹ́. Àmọ́ wọn ò ní sáláì ṣe ohun tí Ọlọ́run bá rán mi fún ẹnìkan tó kọ́ béèrè ní gbàgede yìí, ìhun Abọ́sẹ̀dé Joy Emmanuel, Bọ́sẹ̀dé Joy Emmanuel. Kódà wọ́n ti fi account number tí wọ́n ránṣẹ́ sí ilé agodo. Ká tó mẹ́nubọ̀ rẹ̀ rárá lọ sọ síwájú, wọ́n ṣe ohun tí Ọlọ́run bá rán mi láti ṣe fún Abọ́sẹ̀dé Bọ́sẹ̀dá Joy Emmanuel. Bẹ́ẹ̀ ni a ti rí account number yín, a ó ṣe ìwọ̀nba ohun tí Ọlọ́run bá rán wa láti ṣe lórí ètò yìí, a ó ṣe fún yín. Àmọ́ bàbá ti ṣe fún yín, ẹ jọ̀wọ́ ẹ jẹ́ kí a gbọ́ wípé ẹ ti rí ohun tí a fi ránṣẹ́ sí yín o, nítorí pé Yorùbá bọ̀, Yorùbá ní yìnyínyìnyín kẹ́ni kó lè ṣe ìmí. Ìdí rèé o, Abọ́sẹ̀dé Joy Emmanuel, ẹ máa retí wa, ẹ ó rí ọwọ́ wa ní kò pẹ́ kò pẹ́. Dáre Olúwa ṣe fún mi ló sọ bẹ́ẹ̀ wípé people that need give away are not on social media. Bẹ́ẹ̀ ni wọ́n ní if you can afford data for live video, wọ́n ní then you can't ẹ̀ nídìí owó tí à ń sọ̀rọ̀ rẹ̀ yìí. Èmi tí tòótọ́ ọkọ̀ Táíwò Ọláníwájú ọmọ Jimoh, gbogbo ohun tó ń lọ Ní àyíká wa, òun ni a ti jọ fi etí gbọ́ láti jọ fi ojú rí. Àmọ́ ohun tí mo fẹ́ kí a dì mú sọ́wọ́ sí ni pé òpin ayé ti ń súnmọ́lé. Ẹ jẹ́ ká gbìyànjú ká súnmọ́ Ọlọ́run ọba láàyè dáadáa, nítorí pé òpin ayé ń súnmọ́lé. Àmọ́ o, èmi àti ẹ̀yin, a ò ní kú ikú kankan láyéláyé bí kò ṣe yíyè. Àrùn ó kéré ó tóbi kò ní yà lọ́ọ̀dẹ̀ wa. Bíbélì yìí ó ti jẹ́ kó yà yìí pé etí làákọ̀ fi máa gbọ́, a ò ní ṣe kòǹgbà, a ò ní lùgbàdì ayé láṣẹ Èdùmàrè. Ibi ò ní jẹ́ tèmi àti tìyín lágbára Ọlọ́run bá mi. Àmọ́ o, ẹ jẹ́ ká gbìyànjú, ẹ jẹ́ ká wà nínú ilé, ẹ jẹ́ ká wà nínú ilé ní àkókò yìí, ká sì gbìyànjú ẹ máa fọwọ́ yín ní òrèkóòrè, ẹ máa fọwọ́ yín ní ìgbàkúìgbà, nítorí pé coronavirus yìí kò wá ṣeré rárá o, kò bá eré wá rárá o, eré kọ́ o, ìjà ló gbé wá. Ó kò jẹ́ wípé Ọlọ́run ọba ọlọ́jọ́ èní yóò mú wa borí àìsàn yìí lágbára Ọlọ́run ọba mi, ọba aláwùrábí. Tó èmi tó yín tó lọ, a ó máa fi èyí máa ṣe yìí lọ lágbára Ọlọ́run ọba mi, ọba aláwùrábí. A ó máa pàdé ní kòpẹ́kòpẹ́. Ire lójú wọn rí, ire lójú yóò máa rí, ire o, ire kàǹkà. Ẹ jẹ́ ká gbọ́ àwo orin yìí náà mú bọ̀ ní tí ìdè ìdè yá ìdè yá.
Tí a ti rò pé wípé kò lè ṣe rere mọ́. Gbogbo ẹ̀yin tá a ti pàwé ìrántí